Sọkọnù lè rí mọ́ ẹ ṣọ́ra. Fọkọ ṣàlè, fọkọ ṣàlè. Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rímú wa máa ṣòro, ẹ ṣọ́ra. Nínú ohun gbogbo tí a bá ń ṣe o, ẹ jẹ́ kí a máa ní ìtẹ́lọ́rùn, ó ṣe pàtàkì o. Nígbà míì àwọn nǹkan ayọ̀jú bí ẹ pé wọ́n rí o, ṣùgbọ́n tá a bá fojú inú wò wọ́n, ó máa ń rí o gidi gan ni. Ẹ jẹ́ a máa ṣọ́ra. Òun fi mí ṣakọ, òun fi mí ṣakọ, tó bá dára fún mi lọ́la kí ló máa ṣe arábìnrin? Oh my gosh, òun fi mí ṣakọ, ó kọ̀ mí sílẹ̀. You don't want to have anything to do with me, why me? Oh, ó mà ṣe.
Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n ti over, wọ́n ti bà mí jẹ́ beyond repair. Ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n náà dẹ́ lọ sóko, ó pẹran, ó pẹran lóríṣiríṣi, ó wá gbé wálé, ó wá délé, ó wá tẹ ọmọ adìyẹ pa bí 100. Tójú ò bá tó ko ojú tó lè nà ó, ṣé bóun là ń rí yìí, ó rí ni bó ṣe ń tọ́jú ẹ̀ náà ń tọ́jú mi. Ẹ wò ó, chairman, ọ̀nà kan náà lọ́nà máa fi bù sí yín. Ṣe rí ibi tẹ́ ti ń mú owó tẹ́ fi ń tọ́jú èmi àtọmọ mi, ìlọ́po lọ́lọ́run máa fi dá padà fún yín. Ẹ wò ó, àníwá yín tí o, lókè lókè lẹ máa máa lọ, bẹ́ẹ̀ ṣe ń lù báyìí bẹ́ẹ̀ ló máa máa dún lágbára Ọlọ́run. Ẹ ṣe gan, chairman, èṣù ò ní yà yín o, ẹ máa lora yín pẹ́pẹ́pẹ́pẹ́ ni.
Mọ́mì, ẹ wò, Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Tí ṣọ́ọ̀bù tẹ̀tẹ̀ sọ fún mi, ẹ fọkàn yín balẹ̀. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Kí n fọkàn balẹ̀ lórí ṣọ́ọ̀bù yẹn. Chairman, ẹ ṣé. Chairman, ẹ ṣé, ẹ ṣé gan ni o.
Ẹ wò, mọ́mì, Ọlọ́run ló lọ́pẹ́. Mo ṣe mọ́ yẹ ẹ̀fọ́ lápò ni. Ẹ máa gbádùn mi.
Chairman, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ẹ wò ó, tẹ bá ti ń lọ báyìí máa máa wẹ̀yìn, ẹ máa rọ́mọ mi ni. Anytime tẹ bá ti nídìí ẹ, ẹ gbà láago ajẹ yín. Inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe ń bá mi tọ́jú ẹ bí ìpẹ́yìn lẹ bí ọmọ yín náà ni. Ẹ ṣé gan-an, Ọlọ́run á máa bá mi bù sí fún yín o, ẹ ṣé gan-an.
Ẹ ṣé.
Bàbá o,
Kí ló ń ṣẹlẹ̀?
ẹ jẹ́ ká máa yá.
Ẹ ṣé o bàbá ọkọ mi, ẹ ṣé o, láyọ̀ lápàdé o.
Ẹ wo ẹ̀yin tèmi, èmi ò ní problem pẹ̀lú chief o. Chairman gangan gangan ni problem mi. Wọ́n fẹ́ lọ́ọ́ máa ṣe yánmayànmá náà. Ah ah, ṣé wọ́n rò pé ó easy ni? Ah, kò easy man. Wọ́n wá lọ ń reduce owó ọjà. So tó bá ti reduce owó ọjà, automatically ọjà gan máa reduce fúnra ẹ̀ ni. Kò easy láti get èèyàn náà. Inú ẹ̀ wò ó, kò easy. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ah.
Iron Lady, mo understand nǹkan tó ń feel and mo dẹ̀ understand pains tó ń go through. But chairman ò ń ṣe èèyàn tó hard láti mú bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó bá máa mọ̀ bọ́, ó máa ṣe bí ọ̀bọ ni. Ó ní bó ṣe máa calm chairman down tó yẹ pé gbogbo nǹkan tó bá fẹ́ ó máa ṣe fún ẹ náà. But kò sí problem, ní nǹkan tá a máa ṣe, a máa bá wọn sọ̀rọ̀ náà ni. But mo dẹ̀ mọ̀ pé tá a bá bá wọn sọ̀rọ̀, máa gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Lórí Iron Lady, nǹkan tí máa sọ fún ẹ ni pé gbogbo nǹkan tó wà nílẹ̀, ìwọ ló fà á. Sórí ìwọ ló dánú bí chairman. Ó yẹ kó tó fi dàbẹ́ ni pé chairman ti ní àwọn customer mi ni. You need to calm down. Ó lá pé báyìí nífẹ̀ẹ́ gan ọmọ báyìí kó ẹ̀jẹ̀ náà, ó lá fi ń bá chairman sọ̀rọ̀. Ó ti yẹ, so you need to calm down pẹ̀lú chairman, ó ti yẹ, ó ṣáà ti yẹ.
Well, kò sí problem, àjọlẹ̀pọ̀ ni. Ẹni kan pè mí lálẹ́.
Sure.
Yà, wọ́n gbà mí lára.
Ò ní gbọ́, Elédùà ò ní gbà.
Iron Lady, yeah.
Olóòní gbọ́,
Ẹ kújọ́ mẹ́ta, chairman.
Ẹ ra mà.
Ẹ wo, ó ga láti àárọ̀, stress ní ti pọ̀ jù. Ah, tẹ́ bá rí traffic everywhere, mọ́tò tí mo tún wá wọ̀ kò pẹ́ tó rìn jìnnà báyìí, bó ṣe takú nìyẹn ló da gbogbo wa sílẹ̀. Kọ̀dọ́kítọ̀ gan tún gbowó mi lọ. Ìgbà tá a dúró dúró ni mo lọ wá mọ́tò mi. Tẹ́ bá rí ìyà tó jẹ ọ̀tá mi lénìí, ó ti pọ̀ jù.
Báwo lè lọ́wọ́ kọ̀ǹdọ́tọ̀ tó wà ń tàn sí yín? Ṣé ẹ̀ wọ́ gáréjì ni?
Gáréèjì náà mo kó ti wọ̀ ọ́.
Ṣé ẹ ráwọn dírẹ́fà sí yín? Kì í ṣe pé mọ́tò ẹ̀ dákú, ó dàbí ọgbọ́n ni. Ó fẹ́ pò pọ̀ kó dá yín sí gọ́dì ni, ó dá yín sí free ní mọ́mì. Ẹ bọ̀ mo wá rí mọ́tò kan dín in.
Ẹ mà ní mọ́tò tẹ́ ń rí ń di mi ńgbà yẹn, ọ̀rẹ́ mi ló ní. Mo máa ń ya ni tí máa fẹ́ jáde bọ̀, kò tiẹ̀ wá da mọ́tò yẹn ti ní fọ́ọ̀tì nsìn, ó ti gún rí odó síbẹ̀.
Ọlọ́run á ṣe tó dà mà.
Àmì o. Ẹ wò, ẹ jẹ́ lọ ṣọ́ra.
Okay.
Ẹ take care o.
Ṣé kí wọ́n bá yín microwave oúnjẹ àbẹ́ máa ṣe fry ṣe?
Má worry, má enjoy ara ẹ.
Nǹkan tí ó bá yóò dá sísẹ̀ kó fèsì nǹkan tó bá jùmọ̀ kó mélé lókùnkúndùn. Kó kíní lé mi lọ́wọ́ dàrí.
Ẹ gbà.
Wò ó, kí ló dé tí wọ́n mọ̀ ọ́nà?
Kọ́ ló ń ṣe ẹnu jàre.
Ọlọ́run á ṣe tó dáa. Máa dẹ̀ surprise wọn.
Kí lẹ fẹ́ ṣe?
Ẹ̀yà fi yẹn pamọ́. Ọ máa ṣe nǹkan kan fún wọn mọ̀ mọ́. Ìyá ìyàwó mi máa ń lọ. Gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Wo jẹ́ mú kíní yìí má cover.
Ẹ wá wo ohun tí bàbá ṣe, èmi máa lọ lọ́pẹ́ o. Ẹ chairman, ẹ dẹ̀ jọ mí lójú, ẹ ṣe eléyìí tán fún mi, ẹ ra mọ́tò tó tóbi báyẹn rà fún mi. Ah, chairman, ẹ ṣe gan-an ni. Ah, ọpẹ́ mi rèé, ìjọ ọpẹ́ mi dà ẹ́, ìjọ ọpẹ́ mi rèé.
Ẹ wò mọ́ mi.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Èmi náà, Ọmọtọ́lá, èmi, chairman, ẹ ṣe, Ọmọtọ́lá ò ṣe, ẹ ṣe gan-an ni.
Ìyá ẹ ní sùúrù. Ẹ wò, ẹ wò, ẹ wò, ìyá eléyìí kéré ní nǹkan tó lọ́wọ́ ṣe.
Ah,
Mo ṣe mọ ẹyọ kan láwọn.
ṣé kó tó kéré?
Ẹ bọ ààrẹ mú mi, ẹ ṣe yẹ o. Ẹ kàn pé ẹ ní little surprise package fún mi, mi mọ̀ kó tó yìí náà. Thank you.
Eléyìí bí etí ní nǹkan tó lọ́wọ́ ṣe. Eléyìí wẹ́gan owó oríta là ń ná. Owó oríta là ń ná.
Mm.
Ẹ kàn ní kí n fún màmá lílé kan náà tẹ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Oh, but Àrẹ̀mú mi rí uncle yìí rí o, ta ni àwọn?
Ṣólòfo tó dúró yẹn. Wọ́n máa gbé pépà kan wá, àwọn kọ ABC àbí BSc àbí nǹkan bẹ́ẹ̀. Mo ní lọ sọ eléyìí inú àwọ̀ àníkan ṣe pẹ̀lú ìwé. Ránú ń wá ṣẹṣẹ àwọn kò síṣẹ́ jẹ́ ń gáréjì o, alákọ̀wé lẹ́yìn o. Tó bá lè máa wá ìyá fún mi, ìyá ìyàwó mi àbí ṣé kò.
Ẹ tún gba driver fún mọ́mí.
Ó lọ, ó lọ,
Ọ̀ ṣe.
ó lọ.
Chairman. Ẹ ra mọ́tò fún mi, ẹ tún fi dírẹ́fà tẹ̀ nídìí fún mi. Ẹ ṣé, ẹ ṣé gan, mo mà dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ káàbọ̀.
You are welcome, ma. I am pleased to be your chauffeur. And I am promising you, ma, I will take you to your destinations in peace and rest of mind. I will also ensure that I avoid all those sophisticated naive bending and potholes, such that you will repose your confidence in my ability as your professional driver, ma.
Jẹ́ kó rí gbọ́ mi ò fowó rà ṣárí.
Àrẹ̀mú mi, ẹ rò pé mo máa ní problem pẹ̀lú ẹni yìí.
Ẹ ṣé eléyìí?
No, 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 madam. There is no cause for alarm. All you need to do is concur with my ability and put your confidence in me that I will be able to take your mom to all our destinations in peace and rest of mind.
Láì pé wo ènìyàn ṣé òyìnbó lọ ní kó wá sọ nbí ṣé ò máa mú gbó.
Ò ń bẹ́, ò ń bẹ́ ṣòwò.
I'm trying to.
Chairman.
Ẹ yà.
Èmi ń ro nǹkan kan, ṣé mi ní problem pẹ̀lú mánu yìí torí kò gbọ́ Yorùbá, èmi ò dẹ̀ gbọ́ gbogbo òyìnbó tó ń sọ yìí, torí tí máa ní pé mo fẹ́ jáde tí kò bá gbọ́ nǹkan tí mò ń sọ, kó tiẹ̀ má lọ wà mí dànù sí Third Mainland Bridge, ẹ̀rù ẹ̀ ń bà mí o.
Ẹ fi gbogbo yẹn lẹ̀ ìyá èmi akọ́yín lọ́gbọ́n kan tó bá ti fẹ́ wà yín sí kòtò ẹ sanwó létí ẹ̀ Yorùbá jáde.
Kí n gbẹ́ etí ẹ̀.
Yorùbá jáde. Mo sọ̀rọ̀ àṣẹ́gun.
Ẹ ṣe gan-an ni.
Ah, no problem.
Ah, chairman, Mo dúpẹ́, mo tún tọpẹ́ dá lọ́wọ́ yín. Ẹ ṣé, ẹ mọ̀ nǹkan tá a máa ṣe sìn. Ẹ jẹ́ ká wọlé ká lọ jẹun. Ẹ já lọ jẹun ká lọ mú ká wá dà nǹkan sáyà.
Ẹ wẹ̀ yẹ lọ jẹun, nǹkan tó ń fẹ́ jẹ gangan lélẹ̀. Eléyìí fẹ́ jẹ.
That's an invitation for merriment.
Olórí burúkú, nǹkan tó ṣe ríṣẹ́ nìyẹn. Olófò, má sọ òyìnbó, bóyá òyìnbó lówó.
Chairman, ẹ má dà lóúnjẹ. Ọkàn ń gbé pépà wèrè kí àkúkú mọ pépà wèrè tó ń gbé kiri.
Can you imagine this nincompoop? Bloody bodyguard. You open your mouth to ingest that kind of cold swallow to me. Màá deal pẹ̀lú ẹ separately.
Gbogbo ohun tó ń dán kọ́ ní ìwúrà, gbogbo èyí tó ń dán yẹ kọ́ ní ìwúrà, ẹ rọra. Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Ọ̀rẹ́ mi!
Tó bá fọkọ dúró, ó ṣọ́ra.
Ọ̀rẹ́ mi àtàtà! Mo ní kí wá kí ẹ ní. Hello.
Fọkọ ṣàlè, fọkọ.
Babe, where did you get this car from? Like, níbo ló ti yá, ta ló yá ẹ? How come?
Òyìnbó yìí náà ni. Ṣé màá wá yá mọ́tò? Màá fàgbára mi yá mọ́tò ni. Ṣé ní mọ́tò tó ń rìn kó tẹ̀ tó wá ṣe ti tèmi o? Àrẹ̀mú mi. Àrẹ̀mú tèmi nìkan ṣoṣo ló rà fún mọ́mì. Tó bá rí tó fẹ́ rà fẹ́mi. But mo ní kí n má gbéraga sí ẹ, ọ̀rẹ́ mi ní ẹ, kí wá kí ẹ.
Mi ò fẹ́ believe ẹ. You mean pé man friend ẹ, right? That man, Aremu, right? Òun ló ra mọ́tò yìí fún mọ́mísí ẹ. So, tó bá ra mọ́tò báyìí fún mọ́mísí ẹ, what kind of car is he gonna get for you? This is beautiful.
Ó mọ̀rú mọ́tò tèmi máa ń wà kó ń ṣe lé. Anyway, ibo ló fẹ́ lọ? Ibo ló fẹ́ kí n gbé ẹ lọ? Mo fẹ́ wá wẹ̀ fún ẹ.
Ṣé oníwẹ̀ fún èmi náà ni?
Ẹ má worry, ó mọ̀ pé mi àti ẹ kì í ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni ẹ, máa fẹ́ kó wà lórí ọwọ́ ẹ kémi wà lórí ọwọ́ mi. Ẹ ibo ló fẹ́ lọ? Anywhere tó bá ti fẹ́ lọ.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé èmi àti ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni?
Anywhere tó bá fẹ́ lọ́wọ́ kó má láì Chinese o. Anyone tó bá ti fẹ́ jẹ ní kò jẹ́ kí n mọ̀.
My love, take care, yeah?
You know what? Jẹ́ kí èmi tètè máa lọ ṣe ti gbọ́ díẹ̀. Take care of yourself. Bye bye.
Take care. I'll see you later.
Jí ẹ lọ, má bọ̀.
But mọ́tò ẹ̀ fine ṣá.
Gbogbo ohun tó ń dán kọ́ ní ìwúrà, gbogbo ohun tó ń dán yẹ kọ́ ní ìwúrà, ẹ rọra. Gbogbo ohun tó ń dán kọ́ ní ìwúrà, gbogbo èyí tó ń dán yẹ kọ́ ní ìwúrà.
Ọlọ́run, irú ayé wo ni mo wá yìí? Kí ló dé tí gbogbo ẹ̀ wá ń ṣẹlẹ̀ sí mi bí eléyìí? Èmi tó yẹ pé gbogbo ọjọ́ ayé mi báyìí ni mo fi ń sìn ẹ́. Ó ṣe wá jẹ́ pé mi ní irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ sí. Ọmọtọ́lá gan tó jẹ́ wípé rádaràda ló ń ṣe kiri títì, òun ló lórí ọkùnrin, òun ló rọ́kùnrin gidi tó ń tọ́jú ẹ̀. Ó dà wọ́n, èmi ò ní yé sìn ẹ́, mi ò ní yé pè ẹ́ torí mi ò lọ́lọ́run mi. Àrà tó bá wùn ẹ́ báyìí, òun ni kò fi mí dá.
Gbogbo ohun tó ń dán kọ́ ní ìwúrà, gbogbo èyí tó ń dán yẹ kọ́ ní ìwúrà, ẹ rọra. Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Gbogbo ayé ló ń jẹ o. Wọn pé tẹ́lẹ̀ mo máa ń fi ẹ́ ṣe yẹ tí mo máa sọ pé bàbá yẹn pé arúgbó ni. Bọ́ lọ́wọ́ tàwa yìí, ọmọ mo gbà fún ẹ. Ah ha, chairman ó ra mọ́tò fún ẹ, ó kọ́lé fún mọ́mì, ó ra everything, ó tọ́jú gbogbo àwọn àbúrò ẹ̀. Bàbá yẹn wo ọ̀rẹ́ mi, mo gbà fún ẹ.
Ọmọ mi, ó tún blush.
Jẹ́ kó máa blush torí o ò lè fi àwọn boys tó wà níta yìí kó fi wé chairman o. Bàbá yẹn ń try.
Kò dàbí Ọláwùnmí ọ̀rẹ́ wa tó wà nílùú òyìnbó.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́, jọ̀jọ̀ lọ jọ̀ọ́ nítorí Ọlọ́run, má rí dínkù Àrẹ̀mú mi. Because tó bá fi Àrẹ̀mú mi máa fi wé Ọláwùmí, nígbà tó ń fi kú oorun ni. Ìjọ sọ fún mi, ọkùnrin wo lórí tó lè ra mọ́tò fún ẹ? Kò tún wá ṣe pé ó ra mọ́tò fún obìnrin, ra mọ́tò fún ìyá obìnrin yẹn. Ó tún kọ́lé fún, má fi kú oorun, wá ṣe bẹ́ẹ̀ jọ mi. Lọ́wọ́ tí mo wà yìí, first class ní anyway tí máa fẹ́ lọ. Ẹ wò, ẹ̀yin gan tẹ́jọ́ rẹ̀ mi, a kò lè má ṣọ̀rẹ́ because I mean èèyàn máa nídìí ọ̀rẹ́ náà ni, kò ṣe pé bóyá láwọn àgbọ̀kọ tèmi o.
Tó tọ́ ni o, àbí?
Ah, hey, madam. Sure, okay. Well done, ma.
Ẹ pẹ̀lẹ́.
Mo dé ta nísìnyí, mi ò bá official vehicle mi, my operational vehicle níta. And I want to ask what is really happening.
Má bínú. Ṣòrí ilé ẹ̀kan tí mọ́mí fẹ́ jáde, wọ́n láwọn fẹ́ stress ẹ̀, àwọn fẹ́ jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ àwọn, ṣùgbọ́n kàn wọ́n káwọn drive jáde fún ara wọn.
Wọ́n fẹ́ jáde pẹ̀lú operational vehicle mi. Wọ́n dẹ̀ refuse láti notify. Ṣé madam, bóyá nǹkan tí mo sọ yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe yọnu, ẹ kọjú sí.
Mo realize pé bóyá ọpọlọ tí yóò gbé àbí. Apologies. What I'm trying to say in essence is this. The onus is on your mom to notify me as the head of the department pé àwọn fẹ́ gbé operational vehicle tẹ́mi jẹ́ head department yẹn tí mo jẹ́ head ibẹ̀, ó yẹ kó notify me, because whether we like it or not, ẹ máa gbọ́ mi o, tí wọ́n bá ń wá mọ́tò yẹn àbí tí kankan bá ṣẹlẹ̀ sí, ṣé mo kọ́ mi lọ́ máa pè? They will hold me responsible and liable for whatever happens to that car. So I'm still in shock that.
Jọ̀ọ́ má bínú, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́. Ṣé wo ló ní mọ́tò?
See, what you don't understand is this. Mo ó lè má jẹ́ mi ni mo ní mọ́tò, but the fact remains that I am the head of that department. Ó yẹ kí wọ́n sọ fún mi because tí kankan bá ṣe mọ́tò yẹn, mi ló máa pè, and mi fẹ́ àgbàlagbò kì í wà di kí ló báyìí wá. That is why they should just simple notification.
Ẹ jọ̀ọ́, ṣé kò yẹ kínú ẹ tiẹ̀ máa dùn ni? Èèyàn lóun ò fẹ́ stress ẹ káwọn gbé mọ́tò jáde fún ara wọn. Kò dé ṣe pé wọ́n láwọn ní sanwó oṣù fún ẹ.
You are not getting it. The point is this, see, I understand. As the head of that department, they need to notify me via phone or call text me, okay, oh, your operational vehicle will be leaving spot tó mọ̀ tó máa wà, so that I'll be kept abreast. Kò ṣe pé mo wá look stupid ìgbà tí mo débi tí mo fi mọ́tò sí sí mi ìbá ń bẹ̀. Bí mo ṣe máa rò pé bóyá àwọn ọ̀nà gbé náà nìyẹn tí wọ́n àwọn ní fi stress me. Before I know it, I am behind the bars and I'll be answering questions, charges that I know nothing about. Madam, mi ò sọ pé kó stress me. Kọ́kọ́ inform, notification. Kò jẹ́ kó stress me.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
And yes, I don't understand. I don't understand. But like I said, it's pardonable, but kò need I kò repeat her again because it's.
Bọ̀n gbà tó ń sọ̀rọ̀ pé bí wọ́n lè jí mọ́tò lọ àbí wọ́n jí mọ́tò lọ, ṣé bí wọ́n pa ní security, báwo lọ ṣe fẹ́ gbé mọ́tò kọjá security?
Mo believe pé ìkàwé díẹ̀, ọ̀rọ̀ tí mo sọ yìí ní due process ni mo sọ. But all the same, I am not really happy. Tí madam bá dé, please, I will have to express myself. Come and notify me. Notification is not a problem. Ó ti yé ma?
Bẹ́ẹ̀ni.
Because I wouldn't want to be liable for theft or any other criminal offense.
Bọ̀bọ́ yìí ní problem. Níbo lẹ ti rí olóyìnbó bí ọ̀pẹ rẹ̀?
Tó bá ní pé nǹkan tí Ọlọ́run dá sí wọn lágbàdá, kó máa yọ nǹkan tó Ọlọ́run dá fún wọn lágbàdá.
Eléèga.
Like seriously, ẹni máa fẹ́ ní problem o, ó better kẹ́ lọ examine brain ẹni.
Ṣé mi nìkan ló fún problem ni àbí mi àti mọ́mì? Wo ṣe bá rẹ̀ mú mi lọ́nà àwọn fẹ́ fún mọ́mì driver. Mọ́mì sì ti rí driver báyìí. Ẹ wo èmi tí mo nǹkan tèmi máa ṣe o. Máa yá lọ́ní pé a fẹ́ ṣe wíńdò rẹ̀ ni because ọ̀rẹ́ mi ṣáà ti máa rí. Àbí wọ́n jọ máa.
Ó better. Torí lóyìnbó jọ ni wọ́n jọ ka Cambridge ni.
Wọ́n máa gbà ní pàtí yẹn lénìí. Wọ́n á gbà, wọ́n á dààmú. Ọpẹ́lọpẹ́ chief chairman tọ́lọ́ máa bá mi bùkún fún dáadáa. Chairman, ọkọ ọmọtọ́lá mi nìkan ṣoṣo. Ó tún ṣe, ó tún wá gbé mọ́tò ńlá sí mi ní ìdí. Wọ́n á gbà, then go take. Èmi fún ara mi, ta ló tún pè? Wọ́n tún tún dé. Àyà Ṣọlá, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Mo fẹ́ dé patí yẹn, ṣé tí wà ń bẹ̀? Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ eré? Mo ti ń bọ̀. A ó yẹ kó trust mi. Mọ́tò ńlá tí ṣíàmánu gbé fún mi àtọmọ mi yẹn ń ni mò ń gbé bọ̀. Wàá rí mi láìpẹ́ yìí. Under 10 minutes wàá rí mi, mo ti fẹ́ dọ́dọ̀ yín. Ṣé Dúpẹ́ Ṣáínṣáín náà wà ń bẹ̀? Ó wà ń bẹ̀. Àwọn máa gbà. Bá a sọ fún Dúpẹ́ pé mi ń bọ̀. Mo fẹ́ dọ́dọ̀ yín tán. Èmi fún ara mi, èmi ìyá Ọmọ́tọ́lá, èmi ìyá Ọmọ́tọ́lá kan báyìí. Ta ló tún ń pè é? Ta ni? Kúdí, ọ̀rẹ́ mi Kúdí, báwo ni? Ìyá Ṣọlá ti pè mí, mo ní mò ń bọ̀, mo ti fẹ́ dọ́dọ̀ yín sẹ́, mo máa dọ́dọ̀ yín sìn. Má wọ̀rí, mo ti fẹ́ dọ́dọ̀ yín. Alẹ́ ṣí ńlá ni mò ń gbé bọ̀, mo ti dọ́dọ̀ yín. Yes.
Ẹṣin tí ṣìfù rà fún mi. Ṣéèmánù tí mo sọ fún ẹ yẹn, òun ni mò ń gbé bọ̀ sẹ́, mo ti fẹ́ dọ́dọ̀ yín, ẹ máa rí mi sìn. Gbogbo èrò tí wà ń patí, wọ́n ti sọ fún mi, mò ń bọ̀, mò ń bọ̀.
Ohun tó ń dán kọ́ ni wúrà, gbogbo ohun tó ń dán yẹn kọ́ ni
Ọ̀rẹ́ mi kú nìkan báyìí. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, máa retí mi ń sìn.
ẹ rọra.
Wọ́n máa gbà ní.
Tó ń dán kọ́ ni wúrà, gbogbo èyí tó ń dán yẹn kọ́ ni
Èmi ìyá Mọ́tọ́lá fúnra mi.
ẹ rọra. Fọgbọ́n ṣayé, fọgbọ́n ṣayé.
Ìwọ kúrò lọ́nà jọ.
Tó bá sọkọ nù, ò lè rí mọ́ o, ẹ ṣọ́ra.
Òun ló gbé fóònù látàárọ̀ yẹn ń sìn. Kí ló wá ń ṣe? Kí ló ń ṣe? Oníranù. Òun ló tún tètè gbé fóònù yẹn sí. Ń wà ókè wọ́n kọ́. Jẹ́ kí n wo gbogbo room àwọn olówó àmì. O sure. Òun nìyẹn tí ń yẹ̀kẹ̀. Ìgbéraga dé. Wọ́n mi wà òkè jàre. Báwo ni iṣẹ́ wà everything?
Àlọ́ iṣẹ́ wà, in fact.
Mọ́mì. Mọ́mì tó ń béèrè lọ́wọ́.
Ọmọ́tọ́lá mi, kí ló ń ṣẹlẹ̀?
Mọ́mì. Ó wà ó.
Tàtúlẹ̀ eléyìí o.
Mọ́mì tó ń béèrè lọ́dẹ yìí náà. Ó yá, hold on fún mọ́mì, hold on fún mọ́mì.
Báwo ni o? Pẹ̀lẹ́ kújọ́ mẹ́ta. Gbogbo ìlú òyìnbó ń kọ́ ńbẹ̀. Iṣẹ́ ń kọ́? Tàbí school? Ókè o, bá sọ̀rọ̀.
Hello. Máa pè é padà.
Mo ní kó kọ́ tiẹ̀.
Mo ti kọ̀ tí ẹ.
Wọ́n bí ọmọ oníṣòkòtò tínrín, ìwọ tí Ọlọ́run gbé sínú CBN already, ó wá ní cooperative ló kún ẹ̀ kàn. Ó dàbíi pé o mọ nǹkan tó ń ṣe o. Jọ ti torí Ọlọ́run, mi ìfẹ́ rí ìwà àtọmọ yìí pọ̀ mọ́ o. Mi ìfẹ́ rí yín pọ̀ mọ́.
Ọ̀rẹ́ mi ni Láwùmí. Ṣé ẹ̀ mọ Láwùmí náà ni?
Ìgbà tó jẹ́ láwọn mi ńkọ́, jọjọ torí Ọlọ́run, mo fẹ́ Ọlọ́run bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ fífẹ́ pẹ̀lú ẹ o. Kó yá rárá máa ga níbẹ̀ ṣe ń gara yín.
Mọ́mì, we are just friends.
Àfi kó yá jẹ́ friend ni. Àbí kí ló ń sọ? Ọ̀rọ̀ fífẹ́ kọ́ ló ń bẹ́ẹ̀ sọ yẹn.
Irọ́ ni. Ah, mọ́mì, irọ́ ni, kò lóun fẹ́ fẹ́ mi.
Tó bá ti di pé ó lóun sọ̀rọ̀ fífẹ́, ibo ló fẹ́ fi chairman sí? Ìwọ tó ti wà lókè, tọ́wọ́n ọ̀rẹ́ ẹ ti rí ẹ, tó ti mọ̀ pé lókè lókè ló wà, kí ọmọ òṣì kan dé, kí chairman orí wà tiẹ̀ kó dẹ̀ ẹ́ nù, kó má bẹ́ẹ̀ ṣeré mọ́, kó má bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, gbogbo nǹkan tó ń ṣe fún ẹ kó má ṣe mọ́. Èmi ò fẹ́ yẹn o. Kó yá sọ fún kó wà láàyè ẹ̀, kí wọn náà wà láàyè títí ẹ, jọ ti torí Ọlọ́run o.
Mọ́mì, mọ́mì! Ah, ó ṣàmà ní kan tẹ wá wá sínú yàrá mi.
Ó ní nǹkan tí mo bá wà, but èyí tí mo bá yìí tó tún gbé fóònù fún mi kí n máa bá sọ̀rọ̀, mo ti yẹn náà ń ṣe mọ́mì ẹ̀ ǹlẹ́ bá ẹ̀ ǹlẹ́ mà. Jọ ti torí Ọlọ́run, mi fẹ́ rí wà tiẹ̀ mọ́. Mo repeat ẹ̀, mi fẹ́ rí wà tiẹ̀ o. Má jẹ́ ń gbọ́ láwùn mi o. Òkè ló wà o.
Ẹ kí lẹ wá sọ?
Ọlọ́run ò ní tẹ̀ láàrin ẹgbẹ́, láàrin ọ̀rẹ́, torí lókè lókè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ wọ́n ẹ̀.
Mọ́mì!
Ọmọ́tọ́lá, ẹ gbà mí, mi mà rí kì í.
Ṣé kí ni?
A ní kí mọ́tò, mo fẹ́ jáde látẹ̀ẹ̀kan, mo ti tú gbogbo inú pálọ̀, mi rí, mo wo orí tébù ń bí, mo wo everywhere, mi rí kí i.
Mọ́mì! Kí wà lọ́wọ́ mi? Mo fẹ́ sáré jáde, mo ṣe ń.
Kí wà lọ́wọ́ ẹ̀, ó mọ nǹkan tí mò ń rò. Mo ní bóyá ṣẹ́ẹ̀fù ọmọ olóyìnbó yẹn, bóyá ó tuntun mú kí i lọlé. Òun mo ṣe ń wa látẹ̀ẹ̀kan. Ó yá bá mi mú, mo fẹ́ jáde, ó rí pé mo ti múra tán.
Mọ́mì, èmi náà fẹ́ jáde ní ṣáà rí pé mo ti ready.
Mọ́tọ́lá, ìwọ náà fẹ́ jáde, bó ló ń lọ?
Mo fẹ́ lọ gbé Láwùmí ni, èmi ló bá dé, mo dẹ̀ ti promise ẹ̀ pé màá gbé jáde.
Ọmọ́tọ́lá, Ọmọ́tọ́lá, ìwọ àti Láwùmí ìṣá, má kó bá mi, jọ ti torí Ọlọ́run. Ó tiẹ̀ wá mọ̀ nǹkan tí mò ń wò. Sórí Láwùmí tó fẹ́ lọ gbé yẹn, sí tó jẹ́ pé ìyàwó ló ń wá, ìwọ òde ní fẹ́. Ọ̀rẹ́ olóyìnbó ṣe mí lóore yẹn, kó rárá sọ wọn méjèèjì pọ̀ kán máa fẹ́ra wọn lọ. Torí mi ìfẹ́ kí ẹnikẹ́ni kó wá da yẹ̀pẹ̀ sínú gàrí mi.
Ìyá ọmọ Tọ́lá, ẹ mi lè ya òṣì, mi lè ya ọ̀jẹ̀, every time ló máa ń gbá lára yín.
Èmi nìyẹn.
Báwo lẹ ṣe mọ̀ pé nǹkan tèmi náà rò nìyẹn? Ìyá ọmọ tì, ìyá ọmọ tì, ó máa ń gbá lára yín two 4/7 ni.
Èmi nìyẹn o, èmi ìyá Ọmọ́tọ́lá.
Ẹ má worry, ẹ jẹ́ kémi lọ gbé.
Yes o.
Tí má ti gbé ẹ̀sìn, ọdún ẹ̀ ní má kọ́kọ́ gbé lọ yín ò kì í ṣe problem, ẹ má worry.
O sure.
Mọ́mí, ẹ má worry, ẹ kẹ́ ti trust ní ọmọ tẹ bí náà.
Gbà gbà gbà. Ọmọtọ́lá, Ọmọtọ́lá.
Ìyá Ọmọtọ́lá.
Ọmọtọ́lá tó jọ yẹ ẹ̀ fúnra rẹ̀. Ẹ́ mi lọ́mọ òṣì.
Pẹ̀lẹ́ ìjẹ́, báwo ni trip ẹ?
Fine, fine, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ga ọ́, ìlú yìí máa ti wá change gan.
Wo gọ́ọ̀mẹ̀ntì máa ń try. Honestly, make up ọjọ́ ká lọ ní kọ́ ló ń gbà fún wọn náà là ń gbàdúrà.
Àbí o, èmi náà rí i pé wọ́n try. At least gbogbo àwọn ọ̀nà yìí, kí tó ló ń gbà yẹn, ọ̀nà yóò neat tó yìí. Gbogbo ẹ̀kọ́ ṣáà, ó ṣáà tile everywhere dẹ̀ wà okay.
Orí pẹ́pẹ́ ti develop ni wọ́n ti try, wọ́n try gan-an, wọ́n really try.
No, they are really trying, they are really trying. So báwo dẹ̀ ni? Ṣé o ṣáà ti bá mi ṣe gbogbo nǹkan tí mo ní kó bá mi ṣe?
Ah, mo ti fẹ́ gba gbogbo ẹ̀, mo tẹ̀ tó sínú báàgì tí mo fẹ́ gbà lọ́wọ́ kí lórúkọ ẹ̀gbọ́n mo ti gbà náà. Everything wà intact.
Mo ti ẹ̀ trust ẹ. Ti bí gangan kọ́, ti bí yẹn gangan.
Wo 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 fi lélẹ̀ o, fi lélẹ̀. In fact, jọ̀ọ́ ṣé hòtẹ́ẹ̀lì ló fẹ́ lọ ni àbí fẹ́ kọ́kọ́ lọ kí mọ́mì?
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kọ́kọ́ gbé mi lọ sí hotel náà bá ṣe ń lọ. Jẹ́ n lọ rest. Mo pé mo máa ní láti wẹ̀ kí n tiẹ̀ lè relax there. Tó bá dọ̀la, wọ́n máa gbé mi lọ kí mọ́mì. Wẹ̀ kí n tiẹ̀ sinmi.
Better, torí ọkọ tèmi gan ni pẹ́ pè.
Rọra ń bẹ̀ yẹn o.
Ọ̀rẹ́ mi, aráàlú òyìnbó, welcome back.
Thank you.
Ẹ̀gbọ́n mi, inú mi ti ẹ̀ dùn pé dé láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi, kí ló dé pé mi nìkan lè wá nílé? Ẹ yọjú sáwọn ọmọ mi, ẹ yọjú sí anybody, kí ló dé?
Kò ṣe pé mi ò fẹ́ rán àwọn ọmọ mi nínú ọ̀bọ̀ ẹ̀. Ó ní àwọn nǹkan tí mò ń ṣe for now. Ṣé bí ìwọ náà ara àwọn family mi ni? Ṣé bí ìwọ ni mò ń rí sìn? Má worry. Tí bá ti through pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mò ń sort, a máa lọ rí wọn. In fact, àjọ máa lọ. Wàá bá mi lótẹ̀l, a máa máa rí one by one. Gbogbo mọ̀lẹ́bí pátá ni màá visit. Ṣé wọn káwọn tí mo máa visit máa pọ̀? So for now, mo sì fẹ́ put àwọn some things together. So we can see for now.
Bọ̀dá mi, ẹ ṣáà yọjú sí wọn, gbogbo èèyàn ló ń béèrè yín, mọ́mì, everybody, everybody ló ń béèrè yín pátápátá. Ẹ lọ yọjú sí wọn kọ́ mọ̀ pé ẹ ti dé. Èmi ò rí sí bẹ́ẹ̀ mi àti ń ṣe wà ń bí tà kan ríra wa, ká rí everybody ríra wọn ká mọ̀ pé ẹ ti dé nà. Àwọn ni wọn mọ̀ pé ẹ̀yin ti dé, èmi mọ̀ pé ẹ ti dé.
Gbogbo ìgbà tí mo wà lọ́hùn náà, wọ́n ni mo close mọ́ mi, ìwọ la máa ń sọ̀rọ̀ ju 24 hours. So torí ẹ̀ ni mi rí ẹ for now. Tí gbogbo everything bá ti settle, a máa rí. Báwo ni tilé yẹn?
Ah ah, bọ̀dá mi, ẹ tún béèrè. Ṣé ẹ mọ taste mi ni? Everything is ready. Gbogbo ẹ̀ mo ti bá yín ṣe every
Furniture nǹkan, gbogbo àwọn furniture yẹn kọ́.
mi ì fẹ́ fẹnu ròyìn fún yín. Tẹ́ ẹ bá débẹ̀ fúnra yín, tẹ́ ẹ bá rí nǹkan tí mo ṣe síbẹ̀, mo mọ̀ pé ẹ̀yin náà máa fún mi ní gift.
Mo ti trust ẹ pé o ní ṣe below my expectation. Mo pé my client mo wà mí débẹ̀. Tí mo rò sí gangan ni màá bá bọ̀.
Exactly.
Ẹ o ṣé àbúrò.
Bọ̀dá mi, ìyàwó yín dà? Ẹ jọ.
So àwọn Yorùbá máa ń pòwe kan wọ́n máa ní ẹni àgbéyàwó wa bá ìyàwó ń bọ̀, ìwọ má kàn jù. Gbogbo ẹ̀ ni mo ti ṣe arrangement but ẹ ṣáà ní sùúrù. Má yẹ ká ṣe nìkan mọ́.
Ìgbà tẹ́lẹ̀ máa jọ máa bọ̀ ni mo ṣe rò pé
Ètò ń lọ lórí ẹ̀. So ìgbà wo ló dé máa mú mi lọ sílé yàrá yìí?
ṣó yá ni. Ìgbà tó bá ti wù yín ni tẹ́ bá ní ká máa lọ́ǹsìn ó yá.
Kò ṣe jẹ́ ká fi sọ̀la.
Anytime tẹ́ bá ló yá, bá lọ́la, kò sí wàhálà.
Ó máa ráyè lọ́la àbí?
Anytime.
Kò sí wàhálà tó bá dọ̀la.
Inú mi ti ẹ̀dùn pé ẹ ti dé báyìí. Gbogbo gift àtàwọn promise tẹ́ ẹ ṣe fún mi yẹn, gbogbo ẹ̀ lẹ máa gbogbo nǹkan tẹ́ ẹ mú bọ̀ ni
Ó ṣe. Mo drink ẹ̀ náà. Mo drink ẹ̀ jàre, nǹkan tó mú bọ̀ ni ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
máa mú ti Nàìjíríà lélẹ́yìí.
Ó mọ̀ ju nǹkan tó mú bọ̀ lọ.
Nǹkan tẹ́ bá mú bọ̀ ni.
Ṣáà mo drink ẹ̀ lọ.
Ọláwùnmí pẹ̀lẹ́.
Ẹ ṣe ma.
Orí fóònù la ti ń ríra wa. Tó bá ti pè kí tiẹ̀ ní ẹ ọ́n ń pè.
Ẹ WhatsApp video ni tẹ́tí máa ń wò yẹn, WhatsApp video.
Tí máa ń wo fọ́tò ẹ̀ tẹ́ máa máa rẹ́rìn-ín nínú ẹ̀ WhatsApp. Ẹ̀ Pẹ̀lẹ́, ìwọ náà ni mo wá rí láì gba chẹ́ńjì yìí. Ìlú òyìnbó lọ́hùn-ún kọ́.
Fine, ẹ ṣe.
Iṣẹ́ ńkọ́ tàbí school ló ṣe wà?
Ah, fine ma, mo ń ṣiṣẹ́, mo ti ṣiṣẹ́ báyìí.
Mo ti ń ṣiṣẹ́. Mo máa rò pé iṣẹ́, irú iṣẹ́ wo ló wá rí ṣe lọ́hùn?
Mọ́mì ò ń ṣiṣẹ́. Ṣe rí ẹni iṣẹ́ náà tó bá ti ń fún yàn lówó iṣẹ́ ni. But iṣẹ́ tóun ṣe bí ká fọlẹ̀, ká gbálẹ̀, ká báyàn tọ́jú ọmọ, iṣẹ́ tóun ṣe nìyẹn.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀ mà nìyẹn. Kan gbálẹ̀ kan fọlẹ̀, ọmọ ọ̀dọ̀ nìyẹn. So ọmọ ọ̀dọ̀ ló ń lọ ṣe nílùú òyìnbó.
Kí iṣẹ́ ọmọ ọ̀dọ̀, àwọn tó máa ń tọ́jú arúgbó ló máa ń pè ní nurse. But àwọn òun ìmọ̀ bóyá nani náà máa pè àbọ̀ lórúkọ mi ò bọ̀ iṣẹ́ náà.
Mummy, ẹ ṣe, ẹ ká ṣáà máa dúpẹ́.
Ọpẹ́ ni.
Àti ẹni tó ṣe nurse, àti ẹni tó gbálẹ̀, àti ẹni tó ṣe housekeeper, iṣẹ́ náà níṣẹ́ ń jẹ́ ń bẹ́ẹ̀. Ẹ ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọpẹ́ ni ṣá, ká máa dúpẹ́.
Báwa ni ṣó máa jẹun?
No, mo ti wà okay pẹ̀lú mi.
Oúnjẹ ńkọ́? Ó wà òkè.
Mo ti wà okay.
Nàní nílùú òyìnbó. Wẹ́, ṣé o ti introduce ẹ̀ sí chairman ṣá?
Ah, mọ́mì, mo ti sọ fún òun náà mọ̀ pé mo ti lọ́kọ, ó mọ̀ kọ́ mo ti sọ fún nípa chairman.
Mummy, ẹ jọ̀ọ́ yẹ kí mi wá máa lọ.
O ti fẹ́ máa lọ kẹ̀. Tàbí ṣé o ò sọ fún chairman bóyá wọ́n máa bá wáṣẹ́ kóun náà jẹ́ kan lára àwọn PA tó ń tẹ̀lé chairman yẹn, torí gbogbo náà wà òkè. Sọ fún chairman kan bá wáṣẹ́ náà.
Ah, hey, chairman ò lè gbárù ẹ̀ mọ́ kó máa ṣe bí ajẹbọ́ta. Àwọn èèyàn bíi DIG ní chairman máa ń fẹ́ àwọn tó ń ju agbèrò. Ẹ wò mọ́mì bó ṣe lóun lọ ẹ̀ yẹ kí n lọ drop. Ẹ mọ̀ kókó ògún gbébì kan ó lè fẹ́ hang out pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ àbí kó fẹ́ ṣe one or two things ló tẹ̀.
Okay o. Ah ah, láwọn ní.
Ẹ ṣé.
Okay, káàbọ̀. Ó kílé o.
Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Ó mọ́mì ẹ.
Tó bá sọkọ nù ó lè rí mọ́ o.
So kí ló rí sọ̀rọ̀ tọmọtọ́lá sọ lẹ́ẹ̀kan?
Ọ̀rọ̀ ṣé torí ọ̀rọ̀ tó sọ gbọ́n náà máa pé kan méjì papọ̀. But nǹkan tó ń ṣe mí ni pé báwo ni Ọmọ́tọ́lá ṣe máa pretend bí pé òun ò mọ Láwùnmí rí? Torí pé ó fẹ́ matchmake Ṣemílóore àti Láwùnmí papọ̀. Well, èmi ò sọ̀rọ̀ torí pé mi ò ní sí around tẹ́ bá máa ṣiṣẹ́ yẹn. Ìbàdàn lèmi ń gbé, Èkó lẹ́yìn ń gbé. So
Wo gbogbo ẹ̀dá èmi bí ẹnìkan mo like gbogbo idea yẹn. Ó mọ̀ pé ṣé mi lóore stubborn tó bá mọ̀ pé a fẹ́ matchmake òun báyìí, wo òyìnbó orí burúkú ló máa máa sọ lẹ́nu, kò dẹ̀ nígbà ká matchmake òun, so ó better ká rọra pretend pé kò sí anybody tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
no, ẹ̀yin náà lè máa pretend, kò sí kan tó kan tèmi ń bẹ̀, okay?
Ìyá Ìbàdàn.
So kí wàá lọ́wọ́ ṣẹlẹ̀ níbi tó lọ?
Irú problem wo máa kóra mi sí báyìí? Ga o. Pẹ̀lú gbogbo mo yẹn show love sọmọ yìí, tó insist pé òun ò lè fẹ́ mi. Gbogbo sign tí mo fi ń hàn, ó yẹ kó ti mọ̀ pé mo nífẹ̀ẹ́ náà. Ìyá ẹ̀ náà, bóyá ń ṣe gan-an, ó ti wà obvious pé wọ́n like me. Ó ní láti waste time ara mi then. Ó tún wá fẹ́ bá ọgbẹ́ jẹ́, ó ní pé kí n fẹ́ ọ̀rẹ́ òun. Ṣó lè possible ṣá? Kò tiẹ̀ wo bóyá mo tiẹ̀ nífẹ̀ẹ́, kò tiẹ̀ fẹ́ mọ̀. But come to think of it, ọmọ ṣe mí lóore yìí náà ò bá dùn. The girl is beautiful. Ah, wọ́n insist pé ká play along. Ṣé kò ṣe pé máa tẹ̀lé advice ẹ̀ báyìí? Bóyá kí n dẹ̀ kúkú play along pẹ̀lú ẹ̀, I don't know. Bóyá nǹkan tí màá ṣe nìyẹn. I think that is what I will do.
Ṣàlè fọkọ ṣàlè. Tó bá sọkọ nù ó lè rí mọ́ o, ẹ ṣọ́ra. Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rí mú wá máa ṣòro.
This is beautiful. I love this furniture. Hmm. This is beautiful. Like, báwo ló ṣe manage inú kan tó beautiful tó?
Ẹ trust àbúrò yìí.
No, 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 no. Mi wà disappointed rárá. Àbúrò mi.
Your taste.
Báwo ló ṣe mọ taste mi? Like, this is beyond my expectation.
Ṣẹṣà love ẹ.
If I define you. No, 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 no. You really try. You really try. Ó ṣe gan. Inú mi dùn gan. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ẹ. Bó ṣe wá múnú mi dùn bá Ọlọ́run á múnú wọn náà dùn. I can't wait. Jọ ṣé mo lè rí?
Àti wá everywhere lẹ máa wò.
Gbogbo ló wà lọ Ṣé gbogbo ló wà ṣíṣí? And the kitchen everywhere. Oh my God. You surprised me. Thank you so much.
Gift, gift.
Thank you.
You have to give you gift, you know.
For this, I'm going to surprise you. Jẹ́ kí n wo bedroom.
Come.
Master bedroom ọkọ fẹ́ wọ̀ náà.
Come, mo fẹ́ ṣe gbọ́.
No, lè rí yẹn for now.
Come, please.
Jẹ́ ọkọ̀ wo bedroom yẹn náà tó bá ti fine. Wà á rí. Tó bá dẹ̀ ti fine.
Kí ó ga gan o. Ó kàn sáà lọ just like that. Eh? You go what? Ah, ó lágbára o. By 12 lèmi náà wà. Àmọ́ ó pà jìnnà síra wa dẹ̀ meet láti bí years ago. Ìyá pẹ̀lẹ́, ó ga gan.
Irú nonsense wo leléyìí? Ìwọ yìí má stupid o. Bọ́lẹ̀ lórí mọ́tò yẹn jọ. Wo bó ṣe jókòó sórí mọ́tò tí wo bó ṣe ń wò, idiot. Bọ́lẹ̀ jọ.
Ẹ ṣe sùúrù náà, kí la gbé kí la jù? Kí lẹ ní tẹ́nìkan ò ní rí? Kí
Àbí irú nonsense wo leléyìí?
lẹ ń gbé kiri?
Gẹ́rẹ́ àtijọ́ wo wá bí báyìí orí idiot tó ń sọ̀rọ̀ sí mi ò lè ṣe kankan fún ó dẹ̀ ń wò ó ràn.
No, apologies, ma. I would have loved to do that, but tí n bá ṣe yẹn, bí ìgbà tí mò ń put laws into my hands ni mi ní fẹ́ commit offence. But alàgbà, listen, gbọ́ nǹkan tí wọ́n sọ, you just have to apologize, okay?
Ṣé ti gbọ́ nǹkan tó ń sọ? Ó dà pé orí tiẹ̀ sì ń péjú tọ̀dọ̀ tiyín lọ.
So orí tèmi lè pé, orí tèmi lè pé, yes, orí tèmi lè pé, kí ló fẹ́ ṣe tàbí fẹ́ nà mí ni?
But, hey, young man, you need to choose your words carefully. Ọ̀gá mi lẹ́ni tó ń bá sọ̀rọ̀ yẹn. Ah, ṣé ọmọ Yorùbá ni ẹ́? Wọ́n ọ̀rọ̀ bàtàbàtà tó sọ, ah, that's too much.
Ṣàfà, orí òpè ni mo ní kó bá mi bọ idiot yìí kó nà á bọ̀lẹ̀.
Lórí kí ni kí lẹ gbé tẹ̀ ń kí? Kí lẹ gbé kí lẹ jù?
Mọ́tò ló ń gbé bẹ̀ yẹn.
Mọ́tò dà pẹ̀lú àwọn tòkúnbọ̀ tàyà sẹ́ǹgbẹ́ kí.
Ó máa nà mí pa lẹ́nu. Sórí bó ṣe gbé mọ́tò yẹn yá tún gbé mi náà. Bó ṣe na mọ́tò yẹn ó máa nà mí náà.
Máa wá fún yín o.
Ẹ á ní kó nà mí nà mí nà mí. Bó ṣe na mọ́tò yìí nà mí. Nà mí. Yé wo o ti dáràn.
Máa fi lẹ́ẹ̀tì
O ti gbélé ní.
Try it. Ní kí nìyẹn?
If you try it, you will not
Wo
Bẹ́ẹ̀ ṣe lẹ́nu.
jail.
ṣàfà pé ṣé àmàlù fún mi.
You will not in jail.
Bá mi pé ṣé àmàn. Pé ṣé àmàn.
Ẹgbẹ́ sí ma, ẹgbẹ́ sí.
Èmi kọ́ máa pẹ́ táwùtò àdúgbò fún yín.
Pé ṣé àmàn. Pé ṣé àmàn fún mi.
He is not going anywhere. You are.
Ẹ lọ ṣé àmàn. Idiot kan tó náà ń bọ̀rọ̀rọ̀ ló nà mí bí báyìí ló fi fẹ́.
Ṣé àrùn kan mo lè sáfẹ́ yìí ni? Ládùúgbò yìí, ẹ̀ ń pè àwọn wèrè kankan bọ̀ bá sí bíbáyìí. No.
Àní bí iná máa bá wa sẹ́. Ìwọ ń gbọ́ sókè òfin nà èmi. Ó nà èmi.
Ẹ jẹ́ kí wọ́n dé. Ẹ jẹ́ kí wọ́n dé. Èèyàn tó máa kúrò ní níye bíbáyìí.
Ó tí ì dà mọ̀ ìwọ.
Jẹ́ káwọn ọlọ́pàá dé.
Ọlọ́pàá.
Wọ́n á fi mú ẹ̀ wọ́n á fi
Sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rò kó lọ pé mi ò mọ̀ pé bákan jọ ni. Ṣé àrò pé mo ń fọ́ fún gbogbo àwọn tẹ́ pé ni èmi ládùúgbò yìí ládùúgbò yìí?
A ní ó máa nà mí pa ní. Ó máa nà mí pa.
rántí.
No, mo gbà fẹ́ kí gbogbo ilẹ̀ ó dàrú jù báyìí lọ.
Ó tiẹ̀ ti da.
Méjì àbẹ́ta máa kúrò àwọn tẹ.
Chief jẹ́ pálapàá dání. Yes. Yeah. Ah.
Yes, sir.
Chief, àwọn ni bọ̀rọ̀rọ̀ yìí ló nà mí. Bọ̀rọ̀rọ̀ yìí ti nà mí pa, ó nà mí gan-an ni.
Ọ̀gbẹ́ni.
Ó nà mí, ó ti fẹ́ nà mí pa.
Ibo ni wọ́n wà tí wọ́n ń ṣe wèrè fún ìyá ìyàwó mi?
No, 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 sir. I was actually being careful if I put laws into my hands.
English àbí? Ẹ jẹ́ kó dáa mọ̀.
Ah! You stop, stop! You are going to rot in jail.
Oh my God. Yes! Yes!
Ó dà kó ya wèrè.
You are committing crime by beating me.
Ẹ kí ló ṣe? Ẹ jọjú ẹ, ẹ jọjú ẹ.
Hey! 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 Orí!
Ẹ jọjú ẹ.
I have that problem. I have that problem.
Ó dà wípé ti ya wèrè ládùúgbò yẹn.
Wọ́n ọdún mi
Ẹ fẹ́ mọ̀yàn àbí ẹ fẹ́ mọ̀yàn? Ibo lè wà, ibo lè wà, ibo lè kù sí? Ó lọ fẹ́ ta ọmọ ládùúgbò yìí. Ẹ múnú bíbí o, ẹ múnú bíbí ládùúgbò yìí. Ókè, mo lè sọ pé kọ́ bẹ́ẹ̀ sún dé. Ẹ ti ya wèrè o, ẹ ti ya wèrè gan o, ẹ ti ya wèrè o, ẹ ti ya wèrè gan o, ẹ ti ya wèrè gan o.
Ilẹ̀ orí ẹ̀rọ àbẹ̀
Gbogbo mú sí. Ṣé ká bẹ̀rẹ̀ sí ní dájọ́ sí?
Àbẹ̀yẹ kájọ́ kọ́ mọ̀ náà. Àjọ kọ́ mọ̀.
Ìyá ìyàwó tèmi ni wọ́n nà.
Ọ̀nà mi gan ni.
Ìwà ìpàlẹ̀ kò yẹ. Tó bá ń ṣe know that Lord is saying you ṣe jẹ́jẹ́. Má ṣe kẹ́gbẹ́kẹ́gbẹ́, kíyèsí ara.
Ìyá.
Kò má bá sọnù ní ìgbẹ̀yìn ohun gbogbo. Ìwà ìbàjẹ́, ìbàjẹ́ kò yẹ ọmọ ènìyàn.
Ẹ má wọrí, ọmọ burúkú ni wọ́n.
Ìwà ìpárùlé
Sílẹ̀kùn kẹjá kọ́ ládùúgbò olóòórùn.
You allow them to beat me.
Whatever you do, ó máa gbèrè ó dá mi lójú kó mọ̀ pé
Because I just a tout.
I'm not a tout. I want to school to you a pastor.
Oh my God.
You not in jail. So we are going to
Ṣé ẹ̀ bọ́ sínú mọ́tò fún ẹgbẹ́ mi lọ́lé wọlé kó They have committed assault by beating me. That's wrong against labor.
Wọlé jọ.
Under the labor law, it's an offense to beat or assault somebody in the place of work. Bàbá ṣe lù mí. Ọlọ́pàá lè yẹ ká pè é ẹlẹ́dàá mi máa dà fún yín.
Ìwà ìbàjẹ́ kò yẹ ọmọ ènìyàn.
Ó sọ pé information yẹn jẹ́ ni.
Sherry, this time around, information eléyìí tí mo mú wá, as in, ó confirm fún mi gan. In fact, gbogbo information láti mú wá látijọ́ yìí, eléyìí ni the best because wọn ò tiẹ̀ mọ̀ rárá, wọ́n sọ everything sí mi lọ́wọ́. Mo rí wọn tán.
Anyway, kí la fẹ́ ṣe báyìí?
Nǹkan tí mo rò lélẹ̀, mo ń rò pé information tó mú wá yẹn kò
Kò solid tó.
Torí pé kí lè a fẹ́ sọ fáwọn ọ̀gá lókè pé amọ̀dàràn àwa rí ẹ̀rí àrídájú ipò ṣe dó a mọ̀ pé chief yẹn ò ń ṣèyàn gidi, wàá gbọ́dọ̀ mú báyìí.
Of course.
Kó má dàbí tó ṣẹlẹ̀ last year tó a parí pé SARS Bọ́lájí ṣe báyìí, SARS kìíní kan ṣe báyìí, mi ò fẹ́.
All right.
Jọ, ṣé o lè bá mi get video tá a fi lè mú wọn báyìí? Ìyẹn máa dùn tender.
Video, video. Yes, I'm not worried.
You can get it?
Yeah, I'll try my best.
I trust you.
This is beautiful. Like, darling, how did you manage to do this? Oh, it's in Nigeria and you're able to put this place together. Ah, báwo ló ṣe ṣe?
Lóòótọ́ ni mo sí Nàìjíríà, but.
Èmi ni mo bá wọn kọ. Yes.
Yeah, that is my lovely sister. Yeah, òun ló bá mi ṣètò bíbá yìí. And tó bá fẹ́ máa wò pé o like bí ẹ̀ tá máa fẹ́ fún lélẹ̀.
Nice to meet you. You're welcome. You have done a great job. I love this place. Thank you.
Tí mi bá bẹ́gbọ́n mi kọ̀rọ̀ ilé, ta ni mo ti fẹ́ bá kọ? And ebi ò kí ń ṣe àwọn àbúrò tó jẹ́ wípé tẹ́gbọ́n bá send owó sí wọn láti US pé bá mi ṣe lè ọ̀ ní ṣe, bá mi ṣe tọ̀hún, wọn ò ní ṣe, ọmọ máa lọ kówó fún boyfriend. No, I'm even proud of myself.
I am proud of you. Like, the finishing touches, everything is just on point. Thank you so much.
Oh, rí furniture yìí ni.
Like,
taste mi gangan ló ṣe fún mi.
Sweet, honestly.
Like, Seriously.
Thank you so much.
Thank you.
Hey, okay.
This is really beautiful. Oh God. Ẹni tí ò bá dé oko bàbá ẹlòmíràn, ó máa fi ìkókó bàbá tòun ló tóbi jù.
Ṣé o mọ̀ pé mo rò pé chairman nìkan ló lówó lọ́dọ̀ yìí? Àṣé small but mighty ni Ọláwùmí, bọ̀bọ̀ ìlówó ẹ̀jọ̀.
Ó lówó o.
Ṣé bí aṣọ fara lé wá ń gbà yẹn pé kó gbà fún bọ̀bọ̀ yìí, ó ń fapá jánu, ó ń wa òkè. At the end of the day sí ẹjọ́, ta ló ń gbádùn ẹ̀? Ta ló ń jèrè ẹ̀? Ṣé bó ń larí ìyàbọ̀ ń kọ́ ẹ̀?
Sweetheart, kò rí bẹ́ẹ̀.
So really happened by the way, I was actually trying to be very, very careful. I wouldn't want to go fall in the hand of somebody that is not real. I wanted to be very, very careful so that I won't make any mistake. You know, you need to look before you leap. You need to be very, very careful.
Òyìnbó yìí náà ni.
Do you understand? You get?
Òótọ́ ni, that's true.
Thank you, my darling. So I was only being cautious because I don't want to fall into the wrong hands. So thank God you're here today.
Ọ̀rẹ́ mo envy ẹ̀.
Girls, let me bust your brain. Do you know that my own Lawemi just bought me a brand new car?
Eh? Mọ́tò?
Yeah.
You don't mean it.
I'm happy for you.
Thanks, my darling.
Ó ga o.
Inú mi bí Ọlọ́run ṣe tèmi náà.
Yeah, thank God for him. In fact, I'm just lucky. I'm lucky.
Ó ga.
Anyways, enough of that. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Anything, just name it, I'll get it for you guys.
Anything, gbogbo nǹkan tó bá wà ní la máa jẹ.
Ẹ ó fẹ́ jẹ́wọ́ àbí?
Jẹ́wọ́.
Ó fẹ́ jẹ́wọ́? Wàá rí. Wàá mọ̀ bóyá ń lọ.
Kí ló ṣẹlẹ̀?
Tuale olórí bàbá àgbàlagbà ya tuale ọwọ́ méjì fẹ́ nìkan bàbá àgbàlagbà ya
Ẹ fílẹ̀ bàbá àgbàlagbà.
Ṣé wèrè ti Bàbá
tuale
Bàbá bàbá
gbọ́dọ̀gbò.
ya.
bàbá
Ṣé mìnàmù ẹ ti jẹ́wọ́ fún yín?
Bàbá mi ti sọ fún yín pé ẹ jẹ́ ká yanjú bọ̀bọ̀ yìí, ó wàá kọ́ṣẹ́ yìí wà ní.
bàbá bàbá yóò ní jẹ́wọ́ sẹ́ bàbá ìyá ni mo rí bàbá ìpàdé àwọn ọjọ́ yẹn tó ń fún wọn ní gbogbo dátà wa ìwọ èyí ló máa kú wàá rí.
Ẹ sanwó lórí ẹ̀ ni.
Bàbá ti jẹ́ kó mọ̀ ọ̀ jẹ́wọ́ náà ni.
Kò jẹ́wọ́. Ìyáláyẹ.
Ó pọ̀ ṣe èyí ló máa kú.
Ó máa ń dùn, ó máa ń dùn mí gan o. Ẹ mo wá sábúlé yín, mo wá mú ẹ wípé kò lè wá ṣoríire, kó mọ bá ṣe ń kawó, kó mọ kó pa, kó di strong boy. Ó wá dé Èkó tán, wọ́n fẹ́ kó bẹ́ẹ̀ mi, ó fẹ́ kó bá mi, èmi àjẹtì, ó fẹ́ kó bá mi ìyẹ́ ẹ̀.
Ọlọ́run
Mélòó mélòó orí yín tí mo ti rì mọ́lẹ̀, àbò fẹ́ ṣòfò.
tí yé máa bàjẹ́ ẹni sẹ́ ẹ bàbá ti gbé wá sókè oṣù lọ́fẹ̀ẹ́ ṣe àwọn èèyàn máa fún wa lẹ́kọ̀ọ́ lé àbí ẹ àbúlọ́sì nìyá ẹni bàbá kà jẹ́ ojú eléyìí náà.
Ìjọ tí mo mú ẹ yẹ ń dúpẹ́ lọ́wọ́ mi. Ẹ ṣé o, tẹ bá ti dẹ́kọ̀ọ́ ẹ jọ ẹ mú bí ọmọ yín, èmi wá mú ẹ débi ó wá ń jojú mi, ó fẹ́ kó bá mi àbí? Ẹ ó fẹ́ kó bá mi, ó fẹ́ bà yé mi jẹ́. Ẹ kó tó wá bà yé mi jẹ́, èmi kan á kọ́ ṣe kí ni?
Ẹ máa bá yé ya ẹ jẹ. Bàbá jẹ́ kó mọ̀.
Ìyálà yẹ ẹ ń ṣe nǹkan tó le. Wọn náà ò jẹ́wọ́ àbí?
Bàbá jẹ́ kó mọ̀ sẹ́.
Ẹ tó bá dé ọ̀run, a máa ṣayé èyí tó dáa àbí?
One spanner loss. Tóbi today.
Ò ní gbọ́, Elédùà ò ní gbà. Olóòní gbọ́, Elédùà ò ní gbà. Àtúbọ̀tán ẹni bí kò lè dá.
Ilẹ̀ pẹpẹ yóò máa jẹ.
Àtúbọ̀tán ẹni bí lè dá.
Chief Aremu, aka Chairman, ó ti dáràn báyìí.
Ìwọ olóòní gbọ́sẹ̀, Elédùà ò máa ní gbà fún ẹ.
Good job. He's under arrest. A ní láti gbé báyìí báyìí òun àtàwọn boys ẹ̀.
Ìwọ olóòní gbọ́ o, Elédùà ò ní gbà fún ẹ.
Gbogbo ètò fi ń bojú pé òun agbèrò kò sí ẹ̀mọ́ báyìí.
Àtúbọ̀tán ẹni búburú ẹ kò lè sùn ọ́.
Ọwọ́ ìjọba ti tẹ̀ báyìí. Let's make the arrest. Okay, let's.
Àtúbọ̀tán ẹni bí ẹ lè mọ̀ lè dá.
Lórí ọ̀rọ̀ aṣọ yẹn, èmi rò bóyá ká mú gigantic blue lórí golden yellow.
Ẹ colour yẹn gangan ló wà very important. Àbí?
Nǹkan tó bá ti decide náà, ẹ̀yin lẹ wà in charge.
Àbí? Àwa gangan ló ní nǹkan.
My dear, báwo ni?
Oh, okay.
Ọ̀gá, ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó, mo rí pé ẹ ṣe meeting yẹn lọ́wọ́. Fine, okay. Tẹ́ bá ti ṣe tán, ẹ pè mí kí èmi náà wá join ní ká lè parí meeting tiwa náà.
It's alright.
So ó ṣì wà lórí kinní yìí náà.
Ṣé ìwọ náà máa join mi ni?
Ẹ èmi àti ọkọ ṣáà máa ṣubú.
Ẹ ṣáà pè mí tẹ́ bá ti ṣe tán.
All right, darling. Love you, baby.
Ọ̀rẹ́ mi, ah, mo like ọkọ ẹ̀.
Eh?
Ah, bọ̀bọ́ yìí handsome, ó tún lówó.
Jọ̀ọ́ má sọ yẹn. Má gbé yẹn wá rárá. Wọ́n pé èmi ò kì í fẹ́ gbọ́. Mi fẹ́. Má sọ pé o like ọkọ ẹ̀.
Ó kàn lè pray sọ́dọ̀ Ọlọ́run pé ah, Olúwa o, oore tó ṣe fọ́ọ̀rẹ́ mi yìí, èmi náà fẹ́ rí ẹ o. Ló bá tán, má like ọkọ ẹ̀.
Ṣebí mo kàn appreciate ẹ ni. Ah, kí ni big deal?
Ọ̀rẹ́ mi, ṣórí èmi gangan tó ń wò yìí, èmi gangan ni pàdé ọkọ ẹ̀.
Mo rí bẹ́ẹ̀, ṣé ẹ bẹ́ ṣe ń gbà lọ́wọ́ ara yín bí ẹni gbàgbé ọtí ẹni kẹ̀ ṣe máa gbà ó. So you like tí wọ́n sọ yẹn, like, jẹ́ kó end bẹ́ẹ̀. If not.
Kò lè jù bẹ́ẹ̀ lọ, má worry.
Mo tiẹ̀ jẹ́rìí ọ̀rẹ́ mi, kò jẹ́ fọ́kọ ẹ̀ ṣeré.
Eh? You say? Ọ̀fọ̀ ni ṣeré.
Ọkọ wọn lòdì.
Ẹ o ṣe. So as you were saying before we were interrupted.
Àwọn ẹ̀ òyìnbó la máa fi yòókù gbọ́.
Ìyá Mọ́tọ́lá, Ìyá Mọ́tọ́lá, wọ́n máa ti mú chairman. Ṣé mo kọ́ tó ló mú chairman fún? Ó lè lọ́ máa lọ jà.
Olè ní kọ́kọ́ wọn ló tún pààyàn. Pààyàn ni ìwọ ló dẹ̀ kó gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yìí bá mi o.
Ìyá Mọ́tọ́lá, ilé ẹ̀kọ́ mi sí o. Tí mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ tí mo lẹ́ni tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Ẹ ṣe ní rẹ́rẹ́rẹ́rẹ́ ṣe màá ní kí fẹ́ ṣe màá ní kí fẹ́. Wọ́n máa fẹ́ ṣúwọ́ ẹ̀ máa gbà. Wọ́n máa kírẹ́sì ẹ̀ máa gbà. Ẹ̀ máa ẹ̀ náà ra wá láì ṣiṣẹ́ ọkọ̀ mọ́tò wá sí ẹgbà. Ẹ wá kan tẹ máa ṣe ẹ máa sá lọ. Máa sá lọ, mo sọ fún yín sí o.
Ọmọtọ́lá, Ọmọtọ́lá, ò níbi kankan tó máa sá lọ. Torí ìwọ ló kó gbogbo játijàti yìí wá bá mi.
Mo ti gbọ́. Mo ti gbọ́ ọ̀rọ̀ ọlọ́pàá.
Ìwọ ló pé rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yìí ló fi bá mi.
Ẹ̀yin ni o, ẹ̀yin ni mo ṣe tí mo fẹ́ fẹ́ yín lẹ́ni dandandandan kí fẹ́ kí fẹ́ kí fẹ́ kí fẹ́ òun ni ẹ́ sì.
Nítorí Ọlọ́run. Ó ti ó wàá mọ̀ kan tó dùn mí jù nínú gbogbo ọ̀rọ̀ yìí. Mọ́tò tí gbogbo ayé ti mọ̀ pẹ̀lú mi. Tó ti mọ̀ pé mi ni mò ń lo mọ́tò yìí, kò sígbà tí wọ́n ní wá gba mọ́tò yìí lọ́wọ́ mi, yẹn ló dùn mí sí.
Ìyá Mọ́tọ́lá, Ìyá Mọ́tọ́lá, ṣé nǹkan tó yẹ kẹ́ máa sọ nìyẹn ẹ? Ṣé nǹkan tó yẹ kẹ́ máa sọ nìyẹn ẹ?
Yẹn ló dùn mí.
Ẹ sọ̀rọ̀ mọ́tò, mo ti gbọ́.
Kò sí bí wọn ṣe ní gba mọ́tò yìí, madam. Ah, máa offer yín ní service on pro bono. Mi gbowó lọ́wọ́ yín. Pro bono means free of charge. I am not a lawyer, but I've got friends in the legal now. Mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́ mi. Tí case bá ti involve theft, robbery or murder, pàápàá kó tún wá involve criminal accusation of wealth, gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú suspect yẹn will be admitted as exhibit. And this particular one tẹ́yìn tí ń gbádùn láti jọ́ ìjọ́ yìí is also going to be an exhibit. Tó bá ka yín mọ́nú ẹ̀, wọ́n máa admit it as exhibit as well.
Shut up! Òun ló ń sọ lójú ẹ̀kọ́ tó bá ti bẹ̀rẹ̀ sí ní mẹ́sàn-án ká tí wọ́n ti bá fowó ilé ìgbẹ́ tí bá fi lè dẹ́ ẹ padà òun àwọn kò ní dá sọ̀rọ̀ wá jọ mi.
You're not going to do that. Tó bá dán yẹn wò, I need to be honest with you. They will charge you for battery and assault. And ó kéré jù wá, ó kéré jù tó bá bẹ́ẹ̀ rìn sí, àlọ́ ọdún 2 lẹ́wọ̀n. O ò ní fẹ́ dánrọ́ ẹ̀ wò. Ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Just take your time. They will come for you. Ẹ̀yin ni kẹ́ prepare. Go and get a good lawyer. You need the service of a good lawyer. Ó ti yé yín?
Ẹ ó mọ nǹkan tí èmi ti ẹ̀ fẹ́ ń sìn. Ṣáfà, gba kọ́kọ́rọ́ mọ́tò yìí ló bá mi dá padà fún wọn. Torí kọ́ máa mọ̀nà bíbá yìí o, kọ́ máa wá sílé mi o, torí tó bá ti ń lọ sí máa ti géètì lẹ́yìn mi, kò dẹ̀ sẹ́ni tí máa ṣí fún gbà títorí Ọlọ́run ló bá mi dá padà fún wọn. Mo ní kó gbà náà.
Ẹ dá padà. Madam, ẹ sún kọ́kọ́rọ́ yẹn mọ́ ọ̀dọ̀ yín. Ah, no, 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 no. Ẹ lè rán mi iṣẹ́ dé tòrótòró. Ẹ sún kọ́kọ́rọ́ yẹn mọ́ ọ̀dọ̀ yín. Ah, èyí tẹ̀ ń ṣe yìí, òun ni wọ́n pè ní transfer of criminal status. Àbí? Ẹ̀yin fẹ́ fi style rán mi níṣẹ́ dé tòrótòró. Ọmọ Yorùbá ni mí, mo gbọ́ Yorùbá. Iṣẹ́ go and not return, òun lè fẹ́ rán mi. Àníkẹ́ ó dẹ̀ tí wọ́n bá ti dé ẹ ṣe báyìí, ẹ nà sí àwọn ìjọba. Pé èmi mo ti ń gbádùn ẹrù olè o. Kẹ̀sìkiri, kẹfìrà yín lẹ̀.
Dẹ̀ máa wo, mo sọ nígbà yẹn o, mo ní kó bá mi change orúkọ yẹn sí orúkọ mi, wọ́n ní kò wọ́rí, òun náà tún ní kò wó, kí má wọ́rí, kí má wọ́rí, òun ló délẹ̀ yìí. Ká lórúkọ mi ló wà ń bẹ̀ sí mi ní bẹ̀rù, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. You see, ojú orí nǹkan tó dá sílẹ̀ sí Ọmọtọ́lá.
And you, I want to believe pé o ní email address. Send your email to me and I will forward my resignation letter to you with utmost alacrity. Okay? I am done with this job.
Tí bá fọ́ etí ẹ̀ tó bá sọ̀rọ̀ tó bá ṣe ìlẹ́yìn nọ́ọ̀sẹ̀ sí mi òbí wàá rí nǹkan tí máa ṣe fún ẹ ọ̀dẹ̀ òṣì.
Then I give you unofficial resignation.
Ọmọtọ́lá.
Ṣáfà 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 ṣáfà.
You have unofficial
Mo mà wá dáràn o.
Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rímú wa máa ṣòro.
Ó ga. So o lè ní má nìyẹn jà. A máa ṣe fàlàfò ló máa ṣe làólàó. Ìyàwó náà máa sọ pé ọkọ mi ra mọ́tò fún mi, ó kọ́lé fún mi, ó ṣe gbogbo ẹ̀ fún mi. So gbogbo tó ti ń rí owó tán náà ìdí olè yìí ni. Ó ga, inú má jì o.
Ó wá tí wàá fẹ́ gbọ́, kò wá ń ṣe olè nìkan ló ń jà, kódà gan ni pé ó tún pààyàn gan.
Ìyẹn má nìyí náà. Ọlọ́run ṣàbá yanjú ẹ̀. Ó ga.
So èèyàn ṣe trust báyẹn pẹ̀lú bí màá yẹn ṣe rí báyẹn, olè ló ń jà. Ọlọ́run á bá wọn yanjú ẹ o.
Wàhálà tí wọ́n ní ewu jẹ́ ká sọ̀rọ̀.
Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rímú wa máa ṣòro, ẹ ṣọ́ra.
Ibi ìlọ wà. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló tún dé? Mo ní kó má rò ó mọ́.
Ìyá Mọ́tọ́lá, Ìyá Mọ́tọ́lá, ẹ ti báyé mi jẹ́. Ẹ ti báyé mi jẹ́. Ẹ ṣáà ń tẹnu mọ́ dandan kí n fólówó, kí n fólówó. Chief dalẹ́ ni. Gbogbo nǹkan tó ń ṣe fún wa kò sí ìta lè tọ́ka síbẹ̀ yàtọ̀ sí ilé ìtọ́lọ́pàá ọgbà lọ́wọ́ wa. Mọ́tò wọn ti gbà, owó gan àti ẹni. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tájọ bẹ̀rẹ̀ kò sí tó ń wá mi wá mọ́ torí mi ò wá wọn lọ. Ìyá Mọ́tọ́lá, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Kí lẹ fẹ́ kí n ṣe? Ẹ́ Ọláwùnmí tó tiẹ̀ sójú ọ̀rẹ́ mi kó tiẹ̀ fẹ́ rí mi. Ọláwùnmí tẹ́ ní kò lówó kò lówó ń gbà ẹ́, Ọláwùnmí máa ti kọ́lé. Ìyá Mọ́tọ́lá, Ọláwùnmí ò kàn kọ́lé, ó tún ra mọ́tò fún ṣe mí lóore. Chief dà, ẹ bó ní kí n ti bẹ̀rẹ̀? Ẹ ti báyé mi jẹ́.
Mi ì dẹ̀ báyé ẹ̀ jẹ́. Mo mọ̀ pé orí owó ló gbé wá sáyé. Àti pé mi mọ̀ pé chief máa ṣe èyí tó ṣe yẹn yẹn chairman. Mi mọ̀ pé wọ́n máa ṣe irú nǹkan tó ń ṣe yẹn yẹn dẹ̀ ti lọ nìyẹn. Ṣé wàá rí Láwùnmí? Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbèsè gbé ẹ̀ ni. Ọlọ́run ti mọ̀ pé bóyá ìrìn àjò yẹn bó máa ṣe rí nìyẹn. Sórí má fọkàn ẹ balẹ̀, má lose hope. Láwùnmí dandan ni o máa fẹ́, títí ẹ ló ń ṣe. Sórí ṣe mí lóore tàbí kí ló porúkọ rẹ̀ yẹn, ó yà lò fúngbà díẹ̀ ni. Ìwọ oní nǹkan ọdẹ tí wàá dé ń sìn, ó máa gba nǹkan ẹ lọ́wọ́ ẹ̀. Ó ti di dandan.
Báwo ni mo ṣe fẹ́ ṣe?
Fi dá mi. Ṣe bí mi ni ìyá Ọmọ́tọ́lá? Kékeré nìyẹn, fi dá mi. Wàá gba nǹkan ẹ, wàá lò. Láwùnmí, ṣé gan ni o rí bó ṣe ń sunkún nínú ilé ń bẹ̀ yẹn? Jọ, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe ọ̀rẹ́ ẹ̀yin méjèèjì kalẹ̀ ni. Ẹ máa lora yín gbó ni lágbára Ọlọ́run. Ìyàwó ẹ̀ gangan òun lọ́lọ́run ti fi wọ̀n ẹ́ yẹn. Jọ, ti torí Ọlọ́run, má bínú gbogbo nǹkan tó ti ṣe fún ẹ, kó dáríjì jọ, sórí ẹ̀ṣẹ̀ àti èṣù kò ní yà yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ṣó ti gbọ́? Má bínú, ṣó gbọ́? Má ro gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn, ṣó ti gbọ́? Torí pé ó láìkí ẹ, wo bó ṣe ń sunkún. Má bínú, ṣó gbọ́?
Mọ́mi,
Ṣé gan.
mi ò bínú. Ẹ ní láti worry ara yín náà. Ṣé rí tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, èèyàn máa ń gbà fọlọ́run ni. Ó yé yín. So mo fẹ́ kẹ́yìn àtọmọ yín kẹ́ gbà fọlọ́run. Ẹ má dẹ̀ máa yọjú sí yín.
Ìwọ náà ṣàrí bó ṣe ń sunkún nínú ilé ń bẹ̀ tó ń wẹkún mu bíi gàrí. Ó ṣe gan ni, mi ní fẹ́ kó jìnnà sí o. Bó dẹ̀ ṣe ń wá wá ń sìn kó máa wá wá dáadáa, ṣó ti gbọ́? Èṣù ẹ̀ṣẹ̀ kò ní yà yín o. Ó ṣe gan.
Ẹ ṣe mọ̀. Ẹ yẹ kí n wá nǹkan fún yín ní mọ́tò.
Ó ṣe.
Mo rò bí mo ní ìdásí ká má worry, ẹ gbà.
Láwùnmí, ó ṣe o, ó ṣe wo, ó ṣe.
Ẹ mọ̀ pé ó yẹ kí n fún yín jù báyìí lọ. But mi really ní náírà lọ́wọ́ mọ́. Ó dẹ̀ yẹ kí n fún yín dọ́là bọ̀.
Ìyá.
Ẹ lè má lè ríṣẹ́.
Máa rí iṣẹ́, máa rí iṣẹ́. Tó bá fún mi, màá rí.
Ẹ̀mí pé tí bá fún yín dọ́là ẹ máa ríṣẹ́.
Màá kúkú rí iṣẹ́.
Ok.
1, 2, 3, 4, 5, 6.
Ok, bóyá kẹ́ gba ẹgbàá mọ́wọ́ ẹ má worry.
Ẹyọ kan ló fún mi.
Màmá, ṣé gbogbo ẹ̀ lẹ fẹ́ kí n kó fún yín ni?
Ó tiẹ̀ ṣe é, ó gbìyànjú. Ó ṣe gan-an ni. Wo, wàá máa lọ́re, wàá máa bọ̀re.
Àmì
Ó ṣe gan-an. Sórí ìwà àti Ọmọ́tọ́lá, ẹ máa lora yín pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Ó ṣe gan-an, but má wàá jìnnà sí o.
kò sí wàhálà, màmá tún máa rí.
Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá sọkọ nù ó lè rí mọ́ ó, ẹ ṣọ́ra. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀.
Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rímú wá máa ṣòro.
Ọláwùnmí, kí lẹ̀ṣẹ̀ mi? Kí ló ṣẹlẹ̀? O ò béèrè mi, o ò béèrè Ọmọ́tọ́lá mi. Ṣé kò sí ṣá? Mo ṣáà nílé ní gangan máa wọ ẹ̀kàn, máa wá bẹ́ẹ̀ kí n béèrè ẹ̀ṣẹ̀ mi. Ó mọ̀ yìí pé ọmọ mi Ọmọ́tọ́lá tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó máa jẹ́ ìyàwó ẹ̀ lọ́la, ó like, ó dẹ̀ love ẹ gan. Ojoojúmọ́ ló máa ń sọ̀rọ̀ ẹ nínú ilé o. Ọláwùnmí mi o, Ọláwùnmí mi o, Ọláwùnmí mi o. Mo ṣáà ní lẹ́ni yìí o, máa wọ ẹ̀kàn, máa wá bẹ́ẹ̀.
Mommy,
Pẹ̀lẹ́, mo dẹ̀ like inú ilé ẹ̀ yìí o, ó dẹ̀ try gan o.
mommy, mommy.
Ó try o.
Ṣé bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ìdí tí mi ò ṣe lè ráyè yọjú sí yín ni pé mo máa ń busy gan. And ṣé rí mi àti fiancé mi tí mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́, èmi àti ẹ̀ máa ń busy, a máa jọ ń jáde, òun ló ń jẹ́ kí n ráyè wá kí yín. Ẹ má bínú.
Ṣé o mọ̀ pé ńgbà yẹn Ọmọ́tọ́lá mi kàn ń ṣe bákan bákan ńgbà yẹn? Ṣùgbọ́n nísìn mo ti bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ ipò ọmọ alálùbáríkà lọmọ tèmi o. Ọmọ alálùbáríkà ni, ọmọ gidi tó fi yan gan ni. Tó wá rí ọ̀rẹ́ ẹ̀ ṣe mí lóore nítorí mo gbọ́ pé ìwọ àti ẹ̀ pé ẹ tilẹ̀ pọ̀ báyìí. Ah, òfo ni o, kì í ṣe ìyàwó o, má gbẹ́kẹ̀lé o. Sórí ṣe mí lóore tó bá ti dé ilé wa, ó máa ń jalè. Nǹkan tó máa máa jí ló máa máa fojú wá, ó ṣe máa ń ṣe ni ló máa máa ranjú. Ó lè ní o, ó tún tọ̀ lé. Ṣùgbọ́n kó ń tọ̀ lé ṣá, àtọ̀lé ni, ọ̀dọ́ kọ́ ni. Sórí boyfriend tí mo mọ̀ ọmọ, ó lé ní 60.
Mummy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mummy, ẹ ní sùúrù.
Mi ìpúrọ̀ o, má gbẹ́kẹ̀lé ṣe mí lóore o. Mo ti gbọ́.
Ṣé rí, eyín tẹ́ ẹ sọ yẹn, ṣé rí, kò sí ẹni tí ò ní past o. Pé èèyàn kan tán lé àbí èèyàn kan ṣe kíni kan, èmi ò worry nípa yẹn. Nítorí pé èmi gan tẹ́ ń wo yìí gan, mo ní past tèmi. So èmi ni mo faramọ́ bẹ́ẹ̀ tí mo dẹ̀ decide láti fẹ́.
Dẹ̀ máa wá wò ó, sórí Ọmọ́tọ́lá, Ọmọ́tọ́lá mi, bí mo ṣe bí látijọ́ tí mo ti bí iná ti sọ pé ọmọ alálùbáríkà ni, pé ọkọ tó bá máa fẹ́ òun ló máa jẹ́ president ìlú wa yìí. Tí mo dẹ̀ mọ̀ yìí pé tó bá fẹ́, tó bá di lọ́la báwo máa di president ni.
Mummy, ẹ ṣe gan. Ṣé rí èmi gan tẹ́ ń wo yìí, president ò wù mí ṣe. Yeah, torí pé mi ò tí ready àti darúgbó lọ́sàn-án gangan. Ṣé rí àfọlẹ̀ gbogbo nǹkan tẹ́ lọ́ máa ń ṣe l'Amẹ́ríkà yẹn tẹ́lẹ̀ ní òun ni mò ń ṣe. Fine, ìyẹn gangan ló wù mí ṣe. Ṣé bí ẹ gbàgbé lọ́jọ́ sí, tẹ́ sọ pé ilẹ̀ ni mò ń fọ̀, kó bá mi wáṣẹ́ lọ́dọ̀ chief kan. Yeah, but for now, I'm okay. Iṣẹ́ tó wù mí ṣe nìyẹn. Èmi gan ready àti di president. So, àlùbáríkà ọmọ yìí yẹn, ẹ jẹ́ kó wà pẹ̀lú ẹ. Èmi wà okay bí mo ṣe wà yẹn.
So gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ yìí ò tẹ ẹ̀ gbàgbọ́, ò gbà mí gbọ́ nìyẹn.
So ẹ má worry nípa yẹn. No, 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 no.
Mo níyàwó ẹ̀ ń tọ̀ lé, ó ń jalè, ọ̀dọ́ kọ́ ni.
No, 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 no.
Ṣé ẹni tó fẹ́ fẹ́ nìyẹn?
Ẹ ṣe, ẹ ṣe gan. Mummy, ẹ má worry. Ẹ jẹ́ ká gbàgbé yẹn. Ẹ kí ni kí n offer yín?
Mi ì mú nǹkan kan.
Ah ah. Ṣé tí ń lọ nìyẹn ni?
Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Màmá, ẹ ní sùúrù.
Tó bá sọkọ nù ó lè rí mọ́ ó, ẹ ṣọ́ra.
Ó funny. Ọmọtọ́lá kọ́. Ọmọtọ́lá bọ̀ ni.
Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Mo dẹ̀ ti pè ó sọ pé kò wá.
Down now, manage.
Láwùnmí. Ṣùgbọ́n mi ní ẹni máa fẹ́ ní ìbọn mo introduce ẹ̀ sí ṣe mí lóore.
Ìyàwó tèmi báyìí, so you don't have to touch me.
Ọ̀rẹ́ mi ní.
Ẹ̀gbọ́n wà ń ṣe. Please sit down, sit down. Ṣé wà okay? Kí ló fẹ́ ṣe? Báwo? My dear.
So you're here.
Báwo ni?
You never told me you were coming.
Mo ti pe fóònù ẹ, pé fóònù ẹ, pé fóònù ẹ láti ẹ̀kọ́ mo pé.
Báwo ni, my dear?
Ṣé wọ́n mi kẹ̀?
What's up? Báwo ni ibi tó lọ?
Mo ti pè é bí five times, no catch your call.
Fine. Ó pè mí kẹ̀. Mummy rí miss call ẹ̀. Really? Sí miss call lórí fún network no alright.
Anyway, jẹ́ kí mi máa lọ. Mo sọ fún ọ̀rẹ́ mi fẹ́ máa lọ pé kó wá.
Ó sì ń lọ kẹ̀, ah no no, ah ṣé tí wọ́n ń bínú ni ẹ má lọ nà.
Kí n ṣe lálẹ́ bíbí ò lè bá mi bẹ̀rẹ̀ sí ń bínú.
Kò bínú, ó ti fẹ́ máa lọ ni. Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ wo, jẹ́ kí mi máa lọ, ó ti ń dúró dè mí.
Ṣé wọ́n bínú ni?
Àná àti mo lè bínú sí ẹni. Ìbínú. Mo jẹ́ kí n ya wọ bàtà mi máa lọ.
Bye dear. So, kí ló wá rí fi ṣe lálejò?
Mo ti mu American honey tiẹ̀.
Ah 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 ah, alcohol.
Wọ́n fẹ́ mo dẹ̀ lọ mú cup tiẹ̀.
No, come on, alcohol. Ẹ ṣe náà kò dàbàjẹ́, please.
Yeah. Ẹ jọ ẹsẹ̀ tẹ̀mí mọ́ torí bí ń pè mí gan.
So, kí ló wá rí ṣe látàárọ̀?
Oh, just chilling, mo dẹ̀ tún chat sí
Oh, me.
I'm tired of this.
I'm tired as well.
I'm very relaxed now.
Bọ̀dá mi, kí ló ṣe yín? Kí ló ṣe yín tẹ́ ẹ lè sọ fún mi? Ṣé tí lẹ́lòmíì tẹ́ ẹ sọ̀rọ̀ fún ni?
Àbúrò, mo ti ní problem.
Problem? Ẹ sọ fún mi.
Ṣé bó mọ mọ́tò lánàá?
Mo mọ̀ àǹtí Mọ́tọ́lá.
Ṣé o mọ̀ pé mo ti mọ̀ ọ́ tipẹ́?
Ah yes.
Mo ti mọ̀ kó tó di pé mo fẹ́ ìyàwó mi gan.
Lóòótọ́ ni.
Fine. Òun ló ṣètò bí mo ṣe pàdé ìyàwó mi. And ìdí tí mo rí sọ pé mo ti ní problem ni pé ọmọ yẹn ti wà lọ́rùn mi báyìí. Nítorí gbogbo ìgbà tí mo fi mọ̀ yẹn, fine, mo like ẹ̀, but bí mo lọ́kọ mo lọ́kọ ló máa ń bá mi fà. And ìyá ìjọ lójú kòkòrò yẹn kan. Bí kò fẹ́ olówó, bí kò fẹ́ olówó ni. Ọmọ yẹn dẹ̀ kó sọ́wọ́ bàbá olówó kan. At the end of the day, bàbá yẹn ra mọ́tò fún wọn. Wọ́n wá find out pé olè ni, olè ló ń jà. Nígbà tó ti wá ní problem báyìí, Ọmọ́tọ́lá lè bẹ̀rẹ̀ sí ní disturb life mi. Ó sì ló wá ń rántí pé òun fẹ́ fẹ́ mi. And èmi ti lẹ́yìn tí mò ń fẹ́, ṣé kí n wá fi ìyàwó mi lẹ̀ nítorí tiẹ̀ ni? Kí ni mo fẹ́ ṣe? Ṣé kò tó rò ni?
Ẹ̀gbọ́n mi, ní nǹkan tẹ́ ẹ ṣàlàyé fún mi ń sìn. Ẹ̀gbọ́n mi, ẹ ṣe nǹkan tí ò dáa o. Àwọn ọlọ́mú yín mọ̀ ìyàwó tẹ́ ẹ fẹ́. Ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀. Mo fẹ́ kẹ́yìn náà fira yín sí shoes wọn. Tó bá jẹ́ pé èmi wọ́n ṣe irú ẹ̀ fẹ́mi àbúrò yín, kí lẹ máa ṣe? Ẹ wá ṣe bẹ́ẹ̀, kó dáa náà, ẹ̀gbọ́n mi, kò dáa. Nǹkan tẹ́ ẹ ṣe ò dáa. Ah, kò dáa o, kò dé mi máa ṣe mí nìkan mo lè sọ tọ̀rọ̀ fún nǹkan tẹ́ ẹ ṣe ò dáa rárá rárá.
Wọ́n fẹ́ kí ló wá fẹ́ kí n ṣe báyìí?
Ah, ṣé ẹ rí, nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé ẹ máa pè ìyàwó yín jókòó. Ẹ máa ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún wọn pátápátá, bó ṣe lọ, bẹ́ẹ̀ ṣe pa, bẹ́ẹ̀ ṣe kún, gbogbo ẹ̀ lẹ máa ṣàlàyé fún wọn. Tó bá dẹ̀ yẹ pé kẹ́ ẹ fẹ́ yàwó, kẹ́ ẹ fẹ́ wọn léra wọn ni, ẹ̀yin mi gbàgbà ṣùgbọ́n ọmọ yín ni mélòó ni kí ni mo ti fẹ̀yìn ṣe, máa bá yín gbé gbogbo ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́ máa ṣe ìwẹ́ ẹ̀ lè fà tí yẹn lẹ̀bẹ̀ yẹn o. Àbí kí n bá yín sọ fún wọn ni?
Ìyẹn ò possible. Nígbà yẹn ni mo sọ pé mo like ẹ. Mi ò like ẹ mọ́ sí torí mo ti ní ẹni tí mo love mọ́ sí.
Ẹ láì wọ́n mọ́.
That was then. Mo ti sọ fún ẹ already. Kí n tó dé láti America láti máa ń sọ̀rọ̀. Òun ò ní interest nínú mi. Bàbá olówó ló dẹ̀ fẹ́ bá lọ. Ó ti wá ní problem nísìn. Ṣé ìsìn ló wá yẹ kó mọ̀ pé òun máa sáré tẹ̀lé mi kiri? So ká ní pé bàbá yẹn ò ní problem ni. Bàbá yẹn, sorry. Tí ò bá ní problem ni, kò lè padà wá now. I don't think it's a good idea.
Kò sí wàhálà. Ṣé mo pé nǹkan tẹ́ bá ṣe lèmi náà máa ṣe? Bí bá ṣe wù yín, mi wà lẹ́yìn yín o. Bá lẹ́yọ̀ kan náà ni ẹyọ kan ni. Gbogbo nǹkan tẹ́ bá ti sọ lèmi á ṣe. Ẹyọ kan ni o. Who is Aunty Mọ́tọ́lá?
Tó bá sọkọ nù ó lè rí mọ́ o, ẹ ṣọ́ra. Fọkọ ṣàlè, fọkọ ṣàlè. Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti mú wa máa ṣòro, ẹ ṣọ́ra.
Báwo? Ọmọtọ́lá, kò sí yàtọ̀. Gbogbo ète tí mo mọ̀ gẹ́gẹ́ bí obìnrin ni mo ti lò. Ọláwùnmí ò kàn tiẹ̀ wojú mi ni kí n tó wí ṣe mí lóore, kí n tó fọ̀ ṣe mí lóore, ṣe mí lóore gangan ni problem mi báyìí. Ọláwùnmí tó yẹ pé èmi ni mo lọ gbé ní airport now, èmi ọ̀rẹ́ mi ni, ṣé bí èmi ni mo kọ́kọ́ mọ̀.
Ọ̀rọ̀ ṣe mí lóore yìí, wo ó mọ nǹkan tí máa ṣe sórí ibi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí.
Tẹ́rù bá kòkè tó kanlẹ̀, ó níbì kan tá a máa fi kọ́ sí. Torí ọmọ Ṣomi lóore yẹn, ṣó lóun ò ní gbọ́ ni? A máa mú fún ní èlé ni. Màá wá na ẹsẹ̀ mi yìí, màá nà síta lórí ọ̀rọ̀ Ṣomi lóore. Máa nà síta, mo dẹ̀ mọ̀ pé eré la máa mú bọ̀ ńbẹ̀. Má jẹ́ kí yẹn kó bọ́ọ̀gì ẹ o. Ṣó lóun ò ní gbọ́ ni? Èmi gan máa mú lélẹ̀ fún un. Mi ì ní dákẹ́, ó máa wọ́kọ̀ tiẹ̀ lọ síwájú ni. Ìwọ ló máa fẹ́ fọkàn balẹ̀, mo wà fún ẹ. Tó ti gbọ́? Mo bẹ̀ o, jọ ti torí Ọlọ́run. Má jẹ́ kí yẹn ṣe kó jẹ́ wàhálà fún ẹ, torí mo rí pé tútù ń ṣe bákan ń sìn. Fọkàn ẹ balẹ̀. Wàá dẹ̀ mọ̀ ipò oníyàá kan tó dúró tiẹ̀ bíi Kéènì, máa dúró tiẹ̀ báyìí ni. Mi ì fẹ́ kó ronú o, jọ torí Ọlọ́run, fọkàn ẹ balẹ̀.
This is highly disappointing. Like, I am finding it very difficult to believe pé Ọmọ́tọ́lá, my best friend, ipò lè ṣe irú nǹkan báyìí fún mi. Mi ti ẹ̀ lè comprehend ẹ̀ lórí mi. It's not even sinking. Like, I don't get it. The very first day I met you, this girl actually pretended that pé kò mọ ẹ rí ni now. Oh my goodness.
Baby, ṣe mí lóore, má bínú sí mi. Kì í ṣe pé ó wù mí náà láti tọ́jú gbogbo kíní ìfún ẹ látijọ́ yìí. I'm very sorry. Sórí Ọmọ́tọ́lá náà ló plan gbogbo kíní. Òun ló ní ká dàbí ọgbọ́n pé ká má jẹ́ kó mọ̀ pé mo mọ̀ rí. Because ó ní tó bá mọ̀, o ò ní fẹ́ gbà fún mi.
But why? Why do ah damn.
Ah, má bínú sí mi. Ó ń jẹ́ kó máa yé mi pé tó bá mọ̀, o ò ní fẹ́ fẹ́ mi. And as a matter of fact, hotel àti pàdé ńjọ́ yẹn gan ni mo dé sí ńjọ́ tí mo dé láti America.
What?
Yeah, òun náà ló arrange ibẹ̀ yẹn fún mi. Àti ìgbà yẹn ló dẹ̀ ti ń sọ pé ká máa play along because kò fẹ́ kó mọ̀ anything. And mummy ẹ̀, mo jẹ́ kó mọ̀ pé mo love ẹ̀, but kò fẹ́ mi gbogbo ìgbà yẹn. Nísìnyí tí mo dẹ̀ tí wọ́n ń fẹ́, àti ìgbà yẹn lọ́mọ́tọ́lá ti máa ń disturb me. Oh, she keep disturbing me. Wọ́n á máa wá sí ibà, á máa seduce me, mi kàn mọ́ bí mo máa ṣàlàyé fún ẹni. Even mummy ẹ̀ gan ti dé ibà yìí, trying to beg me pé kí n try àti fẹ́ wọn. Kò dé lè work mọ́ because mo ti jẹ́ kó mọ̀ pé ìwọ ni mo love. Ṣá má bínú. Má bínú. So lórí lẹ́yìn gbogbo ìgbà yẹn, nǹkan tó tún wá da ogun rú ni pé wọ́n jẹ́ kí n mọ̀ pé ó máa ń àwọn ìwà burúkú kan lọ́wọ́ ẹ̀. O máa ń kọ́kùnrin kiri, o máa ń ṣaṣẹ́wó, o máa ń tọ̀lé. Because fine, mo ní
Ọmọ mi sọ pé èmi ń tọ́ lèmi jalè. What?
nǹkan tó sọ nìyẹn, wọ́n ló máa ń tọ̀, ó máa ń, but I don't care.
I don't
I told her I don't care about that.
like, you don't care, like mi ò, ìwọ náà mọ̀ pé mi ò ń tọ́ náà, mi ò.
Anyway, mi ò ever believe wọn but I've never believed them. Mo jẹ́ kó mọ̀ pé mo fẹ́ bẹ́ẹ̀, pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Ìwọ ni mo ní láti bẹ̀, ṣá má bínú. Jọ̀wọ́, ìyẹn ti kọjá.
Ìwọ náà wá play along. Eh?
Má bínú sí mi, I'm very sorry. Hmm? Má bínú and má bínú sí mi. Mo promise ẹ pé èrò sí tí yóò ní wáyé mọ́.
I forgive you.
Thank you so much. Are you sure? Are you very sure you forgive me?
I forgive you. But don't do this again.
I promise. I won't do that again, okay? Hmm?
Àgádá àwọ̀ olófìrí, òfìrí mi ni ìgádá. Ìyálájé ní ṣe yèyé ẹni, ìyálọ́jà òun ló ń ṣe yèyé rò gbòǹgbò libi jágídí gbòǹgbò. Ẹ wò ó ìyá wa, ní tẹ́ ń wò yìí, atákéré yọ̀ọ́dún ni o. Bẹ́ẹ̀ tí ń wò yìí, àbìlù náà ń pè é.
Abilu.
Bẹ́ẹ̀ ni, kí lẹ ti kókó àwọn ọmọ náà?
Ọmọ tìbí ṣe mí lóore lorúkọ ẹ̀.
Ìkejì ńkọ́?
Èyí tó fẹ́ fẹ́ ọmọ mi gangan, ìyẹn Láwùnmí ló ń jẹ́.
Lóòótọ́ mo sọ fún yín pé àwọn méjèèjì wọ́n ti kọ wọ́n pọ̀ látòdì ọ̀run, àmọ́ èmi kíní burúkú ọ̀wá àráwí ẹni ò wáyé dáràn àtòbọ̀ bí orí òkè àjà tí ń gbọ́mọ lókun gòkè àtàn ń tù wọn. Ẹ wò ó, Ẹ gbà. Márùn ló gun ẹrù. Béèbù aláwọ̀ funfun bá rọ ọrùn ó wọ̀ ọ́, ọwọ́ àlàáfíà yín. Òun yóò jẹ́ fún yín bí oníṣẹ́ iná, yóò jẹ́ bí oníṣẹ́ òrùn, yóò jẹ́ bó ṣe jẹ́ fáwọn aṣíwájú.
Àṣẹ, àṣẹ.
Ẹ lọ lò ó.
Ẹ bàbá. Báwo lẹ ṣe ní kí n lo kinní ilé ẹ̀kan sí? Àbìlù náà pé o. Wọ́n ní tí má fi lè mọ orúkọ ìyá Ṣemí lóore. Ọ̀run làlà ni o. Torí Ṣemí lóore lòun ò ní gbọ́. Àwa náà ní àní gbà. So kí lorúkọ yẹ?
Adùnní.
Òṣùọ̀ ṣoṣùọ̀ Àdùnní ni.
Adùnní ni.
Wọ́n ní tí má fi lè pe orúkọ ẹ̀ àti orúkọ ìyá ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Ṣe mí lóore ọmọ Àdùnní.
Ọmọ Àdùnní. Torí Ṣemí lóore lòun ò ní gbọ́. Àwa náà ní àní gbà. A máa múlé ní líle ni. Torí dandan ni ìwọ ló máa fẹ́ Láwùnmí ọkọ ẹni. Torí bàbá fi ń yé mi pé látọ̀run náà ti so òun àti Láwùnmí pọ̀. Tẹ́mi bá dẹ̀ so ẹ̀yin méjèèjì pọ̀ láyé, Ọlọ́run ò ní bínú sí i. Ó ti di dandan ọkọ ti ẹni. Ọlọ́run máa so wa àti ẹ̀ pọ̀ ni.
Ni mo ní láwọn mi tó yẹ pé mo lọ gbé nǹkan mi láti airport tí mo gbé wá.
Mo máa ṣe ń sìn yìí o. Ṣé o ṣúọ̀ pé Àdùnní ni orúkọ yẹ ẹ̀? Okay. Ṣé mi lóore ọmọ Àdùnní o? Ṣé mi lóore ọmọ Àdùnní o? Ṣé mi lóore ọmọ Àdùnní o? Ìpè ọ̀run ni mo pè ẹ́, kì í ṣe ìpè táyé. Bí kíní bá ṣe ń balẹ̀, ọ̀run làlà.
Kí ni ẹ?
Ah, kí ló ṣe?
What is that sound? Ó ní sound kan tí mo gbọ́ sí, ṣé ò gbọ́ ni?
Calm down. Ó jó ní now.
Yeah.
Yeah, ó láti jẹ́ pé ojú ti ń rọ̀ nìyẹn. Ṣé ó wù bí àrà lásán ló kàn ṣe?
Ah! Ẹ̀rù ti bà mí. Ah!
Ẹ̀rù báyìí báwo?
Ah!
Nígbà tó di ọkùnrin báyìí wà ní pẹ̀lú ẹ̀ tó dẹ̀ tún bẹ̀rù.
Ọkùnrin báwo? Àní sound yẹn ó báyọ̀ lẹ́rù sọ pé odidi ọkùnrin báyìí wà ní pẹ̀lú mi.
Anyway, ó ṣáà ti fojú lọ́rọ̀ báyìí. Padà lọ sílé kó lọ relax.
Ẹ irọ́, máa jókòó tiẹ̀ padà lọ sílé ìbò. Kí ló ń ṣe?
Ó kọ́ bá mi wo fíìmù tí mo wò.
Kí ló ń ṣe?
Anyway, fíìmù tí mo wò gan ti tán. Bóyá kí n gbé sí another station.
Kí ló fẹ́ fi mí sọ?
Ó ṣáà wà kí. Ọ̀lẹ òṣì.
Ìyá Mọ́tọ́lá.
Ò ní gbọ́, Elédùà ò ní gbà, olóòní gbọ́, Elédùà ò ní gbà, àtúbọ̀tán ẹni bí kò lè dá,
Ìyá Mọ́tọ́lá. Ìyá Mọ́tọ́lá. Ìyá Mọ́tọ́lá.
Ó ga gan-an. Ṣáàdúró nǹkan tó tó yìí ló ṣẹlẹ̀.
àtúbọ̀tán ẹni
Mi kò dẹ̀ sí kọ̀ọ̀kan tó sì ẹ̀ pè mí tó lè sọ fún mi. But ọ̀rẹ́ là pera wa náà, kí wàá ló dé tẹ̀lé sọ fún mi?
Owó má bínú. Ṣé bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó tiẹ̀ jẹ́ kí everybody kó scatter, kó tiẹ̀ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe mọ́.
fún ìgbà díẹ̀ ni.
Ah, ọ̀rọ̀ kékeré kọ́ o.
Tó bá ń dára fún ọ lójú àwọn ènìyàn ọ̀rẹ́ mi, fúngbà díẹ̀ ni, torí wípé àtúbọ̀tán ẹni
Ṣe mí lóore, òun lọ́lọ́run kò yọ. Àfi bọ́mọ́tọ́lá àti ìyá ẹ̀ tó lọ ṣògùn sí ṣe mí lóore, ògùn bá dà lé wọn lórí.
Ah, hey.
Ẹ̀tẹ́ ti bu Ọmọ́tọ́lá bá yẹn sọ̀rọ̀ yìí.
kò lè dá,
Ìyá ẹ̀ náà ti kú.
Èyí mà wá ga.
àtúbọ̀tán ẹni.
Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ dá bó ṣe dé yìí. Bó tiẹ̀ ṣe dé báyìí sì wọ́n á tiẹ̀ lọ bá wa bẹ Ṣemílóore. Tó wọ́n sọ wípé ó dìgbà tí Ṣemílóore bá dáríjì Ọmọ́tọ́lá kárẹ̀ tó yá.
Àmì ìṣọ́ ọ̀pẹ́ yìí méjì wa o. Bọ̀ ẹ sọ́ọ̀sì pẹ̀tẹ́ dà léwu lórí. Ìyá ẹ̀ ti bógun lọ. Kébì wa lọ. Ẹ jọ kí ló ṣe orúkọ yín méjèèjì tẹ̀lé bá wọn bẹ̀bẹ̀?
Ẹ nà ó ṣe bọ́ọ̀rẹ́ ni wá.
Náà ọ̀tá tẹ̀yìn ni ẹ máa gbọ́. Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run. Torí rúkọ báyìí ni mo ṣe máa wá sẹ́kọ̀ọ́. Kémi lọ bá bẹ̀bẹ̀ nígbà tẹ̀yìn jẹ́ ṣe wà lórí ìjókòó. Ẹ lókun.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ó kàn máa tẹ̀lé wa, kàn lọ bá bẹ̀bẹ̀.
Bẹ̀bẹ̀. Kí wá ló wá ṣe ẹsẹ̀ tiwọn?
Kò sí nǹkan kan tó ṣẹ̀ṣẹ̀ mi bọ̀, ó mọ̀ pé Ìbàdàn ni wọ́n wà, ìwọ tó dẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ yẹn, ó máa wà in the right position láti lọ bẹ̀bẹ̀.
Láti lọ bá bẹ̀bẹ̀. Wá lọ forí ko ẹ̀rí ìfẹ́. Ẹ wo má bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí mọ́ mi láìkẹ́ o.
Ó dẹ má bínú ìyá Ìbàdàn, ẹ má bínú.
Fọkọ ṣàlè, fọkọ ṣàlè. Tó bá sọkọ nù ó lè rí mọ́ o, ẹ ṣọ́ra.
Kó sì bọ́tà nílé mi. Bọ́tà nílé mi jàre, idiot. Tó bá ti bí ìjà ìdájẹ́ tó rí ẹ̀mí báyìí.
Fọkọ ṣàlè, fọkọ ṣàlè.
Mo ní kò bọ́tà rẹ̀ ṣùgbọ́n.
Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rí mú wá ṣòro, ẹ ṣọ́ra.
Are you crazy? Are you mad? Tó fẹ́ kí n tún ajá lẹ̀ fún ẹ ni. Tó bá bí ẹ̀dájẹ́ tó rí ẹ̀mí báyìí.
Ẹni sùúrù. Ní sùúrù.
Kí ló ń bá mi sọ? Tó bá yẹ pé mọ́mí ò kú ni, àbí gbogbo plan tẹ plan fún ìyàwó mi, tó bá yẹ pé ìyàwó mi wà bà lọ́nkọ́, ṣé wàá lè kó ẹsẹ̀ gbèrègbèrè ẹ wá gbà láti wá bẹ̀bẹ̀?
Ẹ kí ni problem ẹ náà?
Ìwọ olóòní gbọ́sẹ̀,
Ó yá, kúrò lé mi.
Uncle Láwùnmí, tá bá ní ká wo bí ejò ṣe gùn tó ní ká ṣe dáná sun, a máa dáná sun lé.
Elédùà ò máa ní gbà fún ẹ. Ìwọ olóòní gbọ́ o, Elédùà ò ní gbà fún
Ejò, ẹ dáríjì, ẹ̀yin náà ẹ wo gbogbo ara ẹ̀, ẹ wo sport gbogbo ara ẹ̀ nígbà tó jáwé ejò báyìí.
Ok, mo ti gbọ́.
ẹ.
Wá máa lọ.
Àtúbọ̀tán ẹni búburú kò lè sùn àtúbọ̀tán ẹni bí ẹ lè mọ̀
Ẹ̀gbọ́n mi, ẹ tẹ̀ wo bá ti ṣe ń bẹ̀ yẹn. Ẹ ṣàlẹ̀ ti gbọ́ kán lè máa lọ. Ẹ sọ fún wọn pé ẹ ti gbọ́. Ẹ má jọ da kinní ilẹ̀ ṣe gbọ́.
Ok, mo ti gbọ́.
lè dá.
Ṣé mi lóore òde bá mi bẹ̀rẹ̀ jọ nítorí Ọlọ́run.
See, baby yìí, èmi ò bá ní pé kò jẹ́ ká kọ́ tiẹ̀, let's just forgive her so that she can leave this place.
Ò ní gbọ́, Elédùà ò ní
Because bó ṣe wà yẹn gan-an, already dàbí pé ó ti ń da disease sílẹ̀ ńlẹ̀ and I can't stand it.
Ó dàbẹ̀ tó ti kó HIV.
gbà, olóòní
Okay, we are forgiving you. You can go, please. You can go.
You have to leave.
We are forgiving you.
Máa tó ajálẹ̀ fún ẹ o.
Elédùà ò ní gbà, àtúbọ̀tán ẹ̀.
Wọ́n láti dáríjì ẹ̀, ó yá. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Àná o ní láti sá wọlé. Wọn ti bí mẹ́tàlá ìdàgbò súnmọ́ bí máa tó ajálẹ̀ fún ẹ ni. Okay, let's go, let's go, let's go.
Ẹ̀yin náà wọ́n pẹ́ ẹ̀yin náà ń gbá yàgò.
Ẹ jẹ́ kó tẹ̀sí bọ́ta náà kúrò lọ́kọ́ ti ẹ bọ́ta, ẹ bọ́ta.
Ẹ bọ́ síta jáde.
Oya, oya. No, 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 baby, come inside.
Ẹ bọ́ síta jáde.
Wo bá mi lé bọ́tà tó bá pẹ́ jù bẹ́ẹ̀ jẹ́ kí n mọ̀ máa pàjá sí.
Ẹ bọ́ síta. Ẹ ṣe wọ́n ti dáríjì.
Gbogbo ṣe rí àbí bẹ́ẹ̀ tó ní HIV.
Ìwọ olóòní gbọ́sẹ̀, Elédùà ò máa ní gbà fún ẹ. Ìwọ olóòní gbọ́ o, Elédùà ò ní gbà fún ẹ. Àtúbọ̀tán ẹni búburú kò lè sùn ọ́, àtúbọ̀tán ẹni bí ẹ lè mọ̀ lè dá. Ò ní gbọ́, Elédùà ò ní gbà, olóòní gbọ́, Elédùà ò ní gbà, àtúbọ̀tán ẹni bí. Tó ń dán kọ́ ní ìwúrà, gbogbo èyí tó ń dán ẹ kọ́ ní ìwúrà, ẹ rọra. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá sọkọ nù, ò lè rí mọ́, ẹ ṣọ́ra. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rímú wa máa ṣòro, ẹ ṣọ́ra. Nínú ohun gbogbo tí a bá ń ṣe o, ẹ jẹ́ kí a máa ní ìtẹ́lọ́rùn, ó ṣe pàtàkì o. Nígbà míì àwọn nǹkan ayọ̀jú bí ẹ pé wọ́n rí o, ṣùgbọ́n tá a bá fojú inú wò wọ́n, ó máa ń rí o gidi gan ni, ẹ jẹ́ a máa ṣọ́ra. Òun fi mí ṣakọ, òun fi mí ṣakọ, tó bá dára fún mi lọ́la kí ló máa ṣe arábìnrin? Oh my gosh, òun fi mí ṣakọ, ó kọ̀ mí sílẹ̀. You don't want to have anything to do with me, why me? Oh, ó mà ṣe. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá sọkọ nù, ó lè rí mọ́, ẹ ṣọ́ra. Tó bá sọkọ nù, ó ti bọ́ lọ́wọ́ rẹ̀ nìyẹn o. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Fọkàn ṣàlẹ̀. Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀, tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀, ẹ ṣọ́ra. Fọkàn ṣàlẹ̀. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá sọkọ nù, tó bá sọkọ nù, lè rí mọ́, ẹ ṣọ́ra. Kò sí bó ṣe lè ṣe é, ó ti bọ́ lọ́rọ̀ ẹnìyẹn o. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. If you're not careful, if you play with your mind, you will go Tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀ àti rí tó bá ti bọ́ lọ́wọ́ rẹ̀, ó bọ́ nìyẹn. Ṣọ́ra. Fọkàn ṣàlẹ̀. Fọkàn ṣàlẹ̀, fọkàn ṣàlẹ̀. Tó bá sọkọ nù, Princess Adébísí. Princess Adébísí o, ẹ kú iṣẹ́ o, well done for